Kí Mrs Margaret Agboola, a kí wọn káàbọ̀
sórí ètò akínwọn.
Àwa kí Ìyá Èkìtì. Ìyá Èkìtì ni Man of, okay, woman of the match lánàá.
Jẹun wí tèmi. Bẹ́ẹ̀ni.
Ah, ètò àná gbóná. Ṣé rí Ìyá Èkìtì tí wọ́n bá ń sọ̀rọ̀, àwọn mọ̀ pé táwọn sọ kò sí bẹ́yìn òṣèlú rẹ̀ rìn, òótọ́ ọ̀rọ̀ dé ni wọ́n ń sọ.
Wọ́n sọ.
Nígbà tí Èkìtì wá fẹ́ mú tiwa mọ́, tán fẹ́ forí àwa àti bàbá Mohbad, tán fẹ́ fi rárá wa báyìí, wọ́n ti sọ̀rọ̀ lọ́wọ́. Bàbá Mohbad, ẹ sọ̀rọ̀ yín o. Ẹ mọ̀ tó afọ́ nìjù, àwa sọ fún Ìyá Èkìtì pé ẹ ṣe mọ́ alájẹ́, ẹ má sọ pé mo ṣeun, torí tẹ bá ti léèyàn ṣe wẹ́fẹ́ lè kó lórí ètò nìyẹn.
Sáwà ní pé ẹ ṣe wèrè.
Mo ní tó ẹ ò mo wá ṣe báyìí. Nígbà àwọn ọmọdé sọ̀rọ̀ tán tó, aláàjì, mo ti wí tèmi o, ah, á tún pàdé lọ́la.
Bẹ́ẹ̀ni.
Mo wá rí pé àwọn èèyàn
Wọ́n jẹ́ orúkọ wọn jẹun wí tèmi.
Jẹ́ wí tèmi. Àwọn èèyàn kíyà Èkìtì gan-an lórí ètò àná. Àwọn ni woman of the match Torí inú tó bí wọn, wọ́n ní nǹkan méjì ló ń bí àwọn nínú.
lánàá.
Èmi mọ̀ pé bàbá Mohbad, lójú tèmi, wọ́n máa ń pe kinní kan ní wípé ẹnu gbéyàn. Ṣẹ́rí ẹ̀ńtẹ́nu bá gbé, ìyàtọ̀ díẹ̀ ló wà láàrin kí iná ó gbé.
Gbé.
Torí pé ẹyin lòun tó bá ti bọ́lẹ̀, kò ṣeé kó mọ́. Bàbá Mohbad ṣe mistake kan tó tóbi gan, ọmọ tóbi gan mọ́ ni. Bàbá Mohbad ní àwọn èèyàn ti sọ fáwọn pé àwọn ti ní fame ju Yomi Fabiyi lọ. Wọ́n ní fame táwọn all over the world ní pé tí Yomi Fabiyi ojú Nàìjíríà lọ. Ah, àwọn ló sọ bẹ́ẹ̀ fún bàbá Mohbad? Ta ló ń tó dàbí kẹ́ni ta ló gún yẹn fún ẹ tó ń tọ̀bẹ̀ òṣòro? Irú àwọn èèyàn wo ló ń sọ orúkọ yẹn fún tinú yín dẹ̀ ń dùn? Àwa bọ̀tà wa ti bẹ̀ wọ́n lánàá pé kájọ ká má sọ̀rọ̀ ẹ̀ mọ́ o.
Ìtàn sọ yẹn.
Ká má sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Ó lè láwọn kan tí wọ́n sọ fún wọn bẹ́ẹ̀ tí àwọn náà dẹ̀ rí bẹ́ẹ̀.
Báwọn náà ṣe pùtẹ̀ nìyẹn. Ẹ gbógun mi ní.
Àwọn ti gbàgbé pé Báwọn ṣe wà yẹn, bàbá olóògbé làwọn jẹ́.
Gbógun mi ní wọ́n. Àbí.
Bí Yomi Fabiyi ṣe wà yẹn, woman activist ni Yomi Fabiyi.
And apart from project activist, actor ńlá ni.
activist, Actor ni. Ìtàn ṣe dẹ́ yàtọ̀.
Actor gidi
Kó tó di pé Yomi Fabiyi ó wá jàfẹ́ tọ̀ ọmọ yín, wọ́n ti mọ̀ ní gbogbo àgbáyé.
So bàbá Mohbad
Tí ọmọ yín ò bá àkókò sẹ́yìn tó mọ ẹ̀yìn.
Bàbá Mohbad ni wọ́n ti sọ fáwọn pé àwọn bọ́n ṣe pùtẹ̀ yìí mú ní ah, ìyẹn ló fi hàn pé àwọn kan ló tàn wọ́n.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n tì wọ́n tán, yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn ni. Ta ló fẹ́ sọ fún yín pé kódà kó tiẹ̀ wá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, ìyẹn ò gbọ́dọ̀ tẹnu yín jáde o.
Wọ́n lè máa sọ ẹ má yẹ kí Yomi forúkọ yín gba star.
Ẹ̀yin náà ti ní star jùlọ o.
Ti ní star jùlọ.
Bọ̀tá ti kọ̀ mọ́ dẹ̀ mọ́ kó wọ́n máa ń gbọ́ ló jẹ́ kí n sọ pé ẹnu gbé wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹni tẹnu gbé lẹ́ni tó ṣe mistake sọ̀rọ̀ kan.
Sọ̀rọ̀.
Mo believe pé ọ̀rọ̀ kan tí bàbá kan máa ń sọ, wọ́n ní tí bàbá Mohbad bá lè lẹ́ni tí yóò máa gbẹnu wọn sọ̀rọ̀ ni pé kò bá dáa. Ṣẹ́rẹ́ tójú bá ti wà lára ẹ̀, ó gbọ́dọ̀ máa ṣọ́ra láti máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá kan sọ̀rọ̀, wọ́n fi Tinubu ṣe àpẹẹrẹ. Wọ́n ní sàmọ̀ wípé Tinubu dìdì sọ olóhùn ẹ̀ wọ social media.
Bẹ́ẹ̀ni.
Ó ní torí tó ń bá wò ó, òun máa ní BP.
BP.
BP wọ́n máa rise.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rẹ́ tó conquer social media, ó ní tí mo bá rí tí wọ́n bá láwọn kan ń bu wa, wọ́n ẹni tó bá bú mi, ó ń waste time ara ẹ̀ nítorí mi ní gbọ́. Bí ìgbà téèyàn sọ owó nù ni. Ṣẹ́rẹ́ tó bá bú wa, ó ti sọ ẹnu tó fi sọ yẹn nígbà tó kàn waste ẹ̀ ni, torí mi ní gbọ́. Bí mo ṣe wà yìí, wọ́n kàn máa sọ pé àwọn kan ń bú wa ni, mi ń dá ẹni tó ń bú mi mọ̀. Tó bá ti alájì ibi tá ti bú yín, mo send sí yẹn, mo ní ẹjọ́ ibi ẹ bá ti bú mi, ẹ má send ẹ̀ sí mi mọ́, èmi ò ní interest. Kẹ́lẹ́ bá a dẹ́ni yẹn mọ́ ní mi ì fẹ́ mo nítàn. Tí tèmi ni pé táwa ti sọ̀rọ̀ tàná tán, tílẹ̀ bá sú bí àṣà yín, á tún sọ̀tọ̀ la.
Bẹ́ẹ̀ni.
Tába ti sọ tàná, á tún máa sọ tọ̀la. Tọ́la bá tó dé, ọ̀la tó máa di àná. Á tún àwa ó máa sọ tiwa, àdẹ̀ ní listing sí táwọn èèyàn sọ. Òun ló fi jẹ́ pé àwọn èèyàn ló máa ń sọ tó ń ṣẹlẹ̀ fún wa. Àṣẹ ti gbọ́dọ̀ tó ti sọ bíbá yìí o, àníṣe ní fídíò rẹ̀ tó bá ṣẹlẹ̀ tá a bá rí, a máa deliver. Èyí tó bá ní ẹnìkan ló sọ la máa ń fún ní 50-50. Kí mo fẹ́ fàyọ ni wípé mo dẹ̀ mọ̀ pé nínú ọkàn bàbá Mohbad, àwọn náà máa mọ̀ pé àwọn ṣe mistake.
Mistake.
Bàbá kan wá sọ̀rọ̀ pé ṣé mo rántí pé wọ́n máa ń sọ wípé bàbá Mohbad, wọ́n fi àwọn anti-justice, wọ́n máa fi ń bú wọn Wípé òkú ọmọ ẹ̀ ló fi ní star.
Ló fi ní star.
Wọ́n ní ṣe mo ti wá rí pé lọ́tẹnu tí wọ́n náà jáde yẹn sìn tí wọ́n fi náà ti ní star ju Yomi Fabiyi lọ. Kódà kí star yẹn jù bẹ́ẹ̀ lọ, ẹnu iṣẹ́ Yomi Fabiyi ni wọ́n ti dà mọ́. Òkú tí Mohbad ló jẹ́ káwọn ní star. Bàbá yìí ló wá sọ pé táwọn èèyàn bá ní wọ́n ń gẹ fìlà, wọ́n ń wọ agbádá lọ sí party, tán náà ń juwọ́ bíi celebrity. Bàbá níyàn fẹ́ fira àwọn ṣàpẹẹrẹ. Wọ́n ní kò sí nǹkan tó burú nínú kéèyàn move on tọmọ bá kú. Wọ́n ní ṣùgbọ́n lásìkò táwọn wá justice lọ́wọ́ yìí, tí àwọn dẹ̀ tó sọ pé ìránṣẹ́ Ọlọ́run làwọn, wọ́n ní sùtánà ló yẹ kán máa wọ̀ títí tí wọ́n fi sin Mohbad. Àwọn ò ní kán máa lọ party, wọ́n náà lè lọ sí anywhere, anywhere tó bá invite wọn sí. Wọ́n ní ṣùgbọ́n téèyàn bá ti múra tó ró dẹ́dẹ́, tó kàn dúdú, tó ń ṣagbádá báyìí, tó tífilẹ̀ ga, tó dress, wọ́n ní àwọn èèyàn máa rò pé à ṣé bẹ́ẹ̀ ní bàbá yìí ń ronú wá justice ni, ṣé bó ló ń bóyin kẹ́ tí ń ṣe bí Governor Dàpọ̀ Abíọ́dún báyìí lọ? Because mo sọ fún bàbá yìí, mo ní àlè torí pọ̀ mọ́ kú ká ní kí bàbá ò jókòó sínú ilé ká má jáde mọ́. Àlè nìkan má jẹun, àlè nìkan má gbàtẹ́gùn, àlè nìkan má ṣe tó wù wọ́n. Ní bàbá yẹn fi àwa sọ pé ìtàwọn mì ní pé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ó yẹ kán lè ní májẹ̀mú pé tọ́mọ yẹn á fi wọlé sùn, sùtánà ló yẹ kán máa wọ̀ káàkiri. Wọ́n wá lè ní sùtánà tó pọ̀. Ṣe pé observation bàbá yẹn nìyẹn. So ibi tí mò ń lọ ni pé Barrister Odumosu, wọ́n ṣe tó dùn mí. Ní tó fi dùn mí ni pé gbogbo téèyàn bá fẹ́ ṣe, èèyàn gbọ́dọ̀ ro ti ọ̀la. Ó dàbí kẹ́ ẹ máa bínú lọ́wọ́ nbì kan sí, tàbí ká sọ pé mi ń bínú lọ́wọ́ nbì kan. Wọ́n dẹ̀ mọ̀ yín, ọkàn wọn ti wá balẹ̀ pé tá a bá ti sọ fáyé bọ̀bọ̀, ayé bọ̀bọ̀ bá wa bá láti sọ̀rọ̀. Kẹ́ẹ̀dẹ̀ wá pè mí, abẹ́ẹ̀dẹ̀ wá bá mi sọ, kí n dẹ̀ wá mọ̀ gbọ́. Ṣé ẹ mọ̀ pé ẹni tó sin ẹ̀gbọ́n ẹ̀ ní hò, bí àbúrò ẹ̀ ṣe máa sin òun náà ló ti fi hàn àbúrò
àbúrò yẹn bẹ́ẹ̀.
Mo pe Barrister Odumosu, mo dẹ̀ bá wọn sọ̀rọ̀ nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ tí wọ́n ní 9 million kan náà jẹ́ àwọn. Mo dẹ̀ bá wọn sọ̀rọ̀ pókè. Kódà mo sọ débi pé lọ́dọ̀ tí wọ́n bí ní QH Radio, a lè raise owó yẹn, but ẹ má lọ lórí 9 million. Ẹ̀yin ẹ̀ ṣiṣẹ́ ọmọlúwàbí tí gbogbo àgbáyé fi máa pàtẹ́wọ́ fún yín, torí yẹn dáadáa làwa mọ̀ yín sí bá a ṣe jọ ń bá bọ̀. Ẹ má jẹ́ kán rí àṣejù aláṣejù nìyí lórí ọ̀rọ̀ yìí. Wọ́n dẹ̀ sọ pé 9 million yẹn àfi kó pé kódà tó bá dín 1,000, wọn ò ní gbà. Nítorí kọ́kọ́ dùn mí bẹ́ẹ̀ ni pé mo bá wọn sọ̀rọ̀, wọn gbọ́. So wọ́n ti fi nǹkan kan pamọ́ sọ́dọ̀ mi bẹ́ẹ̀ yẹn. Tọ́lọ́mbà làṣìjọ máa dàgbà gbọ́ pé àjọ ń dàgbà lọ, tí nǹkan kan bá ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn náà ni wọ́n máa ní kán bí mi náà sọ̀rọ̀, tó bá ti ní ẹnìkan fẹ́ bá tó ń ta ní tán ní Barrister Odumosu, ọkàn mi ti balẹ̀ pé mi lè gbọ́ sí wọn lẹ́nu, torí àwọn náà ti fail mi lọ́jọ́ kan. Mr. Muiwa send ìròyìn yẹn. Wọ́n ní ṣé mo ti rí ìròyìn tó jáde? Wọ́n ní ibo ló gbà jáde ńbẹ̀? Ṣé social media ní àbí orí ìròyìn gangan? Wọ́n bá ní Vanguard newspaper pé ló gbé jáde o, ìpè bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ kọ́ sí. Ẹ já wo àwọn tí àti ìkìtàn lórí ìlà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ká lè sáré yanjú ẹ̀kọ́ tó di pé ẹ Mrs Susan Ogunaike, ẹ káàbọ̀ láti California.
A kí wọn
Akí Mrs Ìyábọ̀dé káàbọ̀ láti Manchester.
A kí wọn, a kí wọn.
Bákan náà la kí Mrs Yetunde káàbọ̀ láti Badagry.
A kí wọn káàbọ̀.
Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Káàbọ̀ sí orí ètò. Ẹ kú ètò, mú kí gbogbo lé o.
Gbogbo lè ń kí yẹn.
Mrs Oni láti Èkìtì, ẹ káàbọ̀. Bákan náà la kí ẹ káàbọ̀ sí kinní kan kinní kan kankan yẹn, Ayọ̀lá Olúwaṣeun.
A kí wọn káàbọ̀ sórí ètò.
A kì í pé ẹ káàbọ̀ sórí ètò. Mr Adéwùmí láti Chicago.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Mr Shina Ọlá láti Chicago.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Àwọn ní àwọn lose mọ́mí àwọn ní last week. Ọlọ́run àtẹ̀wọ̀n sáfẹ́fẹ́ Lágbára Ọlọ́run.
Ọlọ́run àtẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rẹ̀, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Bọ́bá jíròrò wa. Ọlọ́run àtẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rẹ̀. Bákan náà la kí Grandma Busari láti Canada.
A káàbọ̀ sórí ètò.
Pé wọ́n káàbọ̀ sórí ètò. Ẹ kú ètò, mo kí gbogbo ilé. Grandma Ọláníyàn.
A kí wọn káàbọ̀.
Kí pé ẹ káàbọ̀ sórí ètò. Ṣé bá a ti kí Èkìtì?
Àti kí wọn ẹ̀ka dárúkọ wọn.
Àti kí Èkìtì. Ẹ ok.
Ẹ̀ka sọ báwọn ni woman of the match lánàá.
Akí Èkìtì. Wọ́n káàbọ̀. Then bákan náà la kí Grandma Adébísí láti Chicago.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Wọ́n káàbọ̀ sórí ètò. A dẹ̀ kí Mr Túndé láti UK náà bákan náà.
A kí wọn káàbọ̀.
Àwa kí Mrs Monique Akínpẹ̀lú.
Pẹ̀lú.
A kí Mrs Monique Akínpẹ̀lú.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn náà kú ọ̀rọ̀ èèyàn lọ́tún lọ́sì, àwọn náà kú ọ̀rọ̀ èèyàn.
Bákan náà la kí Mrs Oyeleye Sherifat.
A kí wọn káàbọ̀.
A kí àwọn náà pé wọ́n káàbọ̀ sórí ètò. Àwa kí Mrs Taiwo Ikújẹyọ.
Ikújẹyọ.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn.
A dẹ̀ kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
A kí wọn káàbọ̀ sórí ètò. A kí wọn káàbọ̀.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ẹ̀yin tẹ́ wà ní Facebook, a sọ fún yín pé bí awó bá kì fún ni, a máa ń kì fáwọn ni. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ máa bá wa share ẹ̀ tẹ́ bá ti wọlé sórí ìlà.
A kí àwọn náà.
Ẹ máa bá wa share ẹ̀.
A kí wọn.
Mo máa ń sọ pé ẹni tá a máa kí ajẹ́ tó ń bá wa share ètò lórí Facebook. Èèyàn tó kàn wà bẹ́ẹ̀ tó fẹ́ gbọ́wọ́ pé jẹ́ ń lọ ságbo pàṣẹ kémi náà náwó kí lè máa gbọ́wọ́.
Láṣẹ kó wọn pọ̀ pé a kí àwọn náà. Ẹ bá ti ṣe àdàkọ a kí wọn.
So a kí ẹ, àti kí Mr. Shinola, àti kí yín sí Mr. Shinola láti Chicago, àti kí yín láìpẹ́. So now, Mrs. Abraham Ìlọ.
Ìlọ, Chief Mrs.
Àná tí wọ́n ti wọlé, àkí wọn pé wọ́n káàbọ̀.
Abraham Ìlọ. A kí wọn káàbọ̀ sórí ètò.
Tó ẹja sáré délé iṣẹ́ Kibla Time lẹ́yìn ìpolówó, ká wá ká na ètò yẹn, ká nà yẹ́bẹ́yẹ́bẹ́, ká wá bọ́ sórí ètò. Iléeṣẹ́ Kibla Time, wọ́n ní a sọ fún yín pé tẹ́ ẹ̀ bá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí àjì lọ́dún yìí, ó ti súnmọ́ o. Ṣé ẹ rí ọjọ́ tá a bá ti ṣètúnú àwẹ̀, àwẹ̀ dẹ̀ ti parí báyìí, oṣù 2 àtijọ́ 11 ní Àràfà kù.
Alihamdulilayi.
Ó mì pé yóò kú bíi ọjọ́ mélòó kan tí gbogbo ẹ̀ máa tí àjì máa close. Ìyẹn ni pé láti sìn báyìí, iléeṣẹ́ Kibla Time ní ká sọ fún yín pé ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ sí àjì lọ́dún yìí, especially ẹ̀yin tó bá pé ẹ̀ tí ì lọ rí, iléeṣẹ́ Kibla Time ní ká sọ fún yín wípé gbogbo alájì tuntun, alájà tuntun tó jẹ́ pé wọ́n tí ì lọ sí àjì rí, wọ́n ní kẹ́ ẹ tètè pé àwọn, torí pé àwọn ti reduce owó àjì tọ̀dọ̀ tàwọn. So iye kíye tó bá ń pè fún yín níbi tẹ́ bá lọ yẹn, ti Kibla Time, owó tí wọ́n wálẹ̀ ju gbogbo price tẹ́ ń gbọ́ bòmí lọ. So ẹ̀yin náà tètè pé wọ́n kẹ́ ẹ lè jàǹfààní owó tí wọ́n dín kúrò yẹn. Wọ́n náà fẹ́ fi ṣètò Ọlọ́run lára àwọn èèyàn ni. Ẹ já gbọ́ polówó tí lè ṣe Kibla Time.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ni tí wọ́n lè ṣe Kibla Time. Now, phone number lè ṣe Kibla Time rèé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, ayé gbẹ̀ngbẹ̀.
Alájí.
Ìgbà tí mo wá rí nǹkan tí Mr. Muiwa send, nítorí wá wà nínú ọ̀rọ̀ náà ni pé mo wá rí tí wọ́n kọ síbẹ̀ pé kí n wo nǹkan tí Mr. Muiwa, tí Barrister Odumosu, Mr. Muiwa, wọ́n wá kọ pé kí n wo nǹkan tí Barrister Odumosu tí wọ́n sọra wọn di o, nítorí pé àwọn sọ pé kàn fi case sílẹ̀, wọ́n wá lọ jìnnà láti jẹ́ pé wọ́n fi ra wọn hàn wọ́n bígbà tó jẹ́ pé ọ̀tá justice ni wọ́n jẹ́. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé nígbà tí wọ́n sọ̀rọ̀ lọ́jọ́ sí, èmi wà nínú ẹni tó jà fún Barrister Odumosu wípé nígbà tí wọ́n ní wọ́n dá wọn dúró wípé wọ́n ń gbàbọ̀dé, wọ́n á sọ pé Barrister Odumosu ò lè gbàbọ̀dé. One, Èèyàn jẹ́jẹ́ ni mo mọ̀ wọ́n sí. Èmi ò dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó lè gbàbọ̀dè fún justice. Kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀? Kí ni géènì wọn tí wọ́n bá gbàbọ̀dè? Wọ́n ṣàbá mi jiyàn pé Barrister Odumosu ti ń gbàbọ̀dè, pé so làwọn ṣe ní pé kán fi case yẹn sílẹ̀. Lára example tí wọ́n fún mi lọ́jọ́ yẹn, wọ́n lò ní wípé Barrister Odumosu àti Karimo ń sọ̀rọ̀ lẹ́yìn. Kódà mo tún defend wọn láwọn eré àkàn pé tán bá sọ̀rọ̀, ṣé ẹ mọ nǹkan tí wọ́n jọ ń sọ ni? Àwọn ní kò sí nǹkan tí wọ́n lè jọ máa sọ, pé báwo lèyàn ṣe máa bá ẹni tó jẹ́ ọ̀tá èèyàn sọ̀rọ̀ tá a dẹ̀jọ́ lájọ́ ń wá justice. Ok, lédè kan, gbogbo ọ̀rọ̀ yẹn lọ bẹ́ẹ̀. Òun lọ̀rọ̀ pé wọ́n dá wọn dúró yẹn fi wá ṣẹlẹ̀. Ìgbà tó dẹ̀ ṣẹlẹ̀, mo tún sọ fáwọn Mr. Muiwa nígbà yẹn pé ọlọ́rọ̀ mi ní Barrister Odumosu, ẹ jẹ́ kí mi pè wọ́n. Mi ní sọ pé ká má gbowó kankan lọ́wọ́ yín o, but mo fẹ́ kán dín owó yẹn. Tán bá ti dín, in fact, ní QH Radio gan, àwa lè pe àwọn ìyá àtàwọn bàbá wa ń bí pé ẹ jẹ́ ká fún Barrister Odumosu lówó yẹn. Ló jẹ́ kí n pè wọ́n. Mo dẹ̀ pé bí mo ṣe sọ tó, wọ́n ní kò sí nǹkan tí mo lè sọ, owó yẹn ò gbọ́dọ̀ dín. Èrè mi náà fi reverse nígbà yẹn. Ṣùgbọ́n nígbà tí ìròyìn wá jáde, in fact, kò bá tiẹ̀ dáa gan tó bá jẹ́ pé orí social media lásán ló ti jáde. Wọ́n wá ní ìwé ìròyìn Vanguard òun ló gbé jáde o. Mo ní kí ló wà ń bẹ̀? Wọ́n ní Barrister Odumosu, wọ́n ní wọ́n ti kọ̀wé sí Mrs. T.A. Sotobi, ìyẹn ẹni tó jẹ́ magistrate tó ń gbọ́ ẹjọ́ coroner ní Kòròdú. Wọ́n ní Barrister Odumosu, wọ́n ní wọ́n ti kọ lẹ́tà sọ nítọ̀hún wípé kó jáwọ́ kó nínú ẹjọ́ Mohbad. Báwo ni Barrister Odumosu wá ṣe sọ pé kí ìyá yẹn jáwọ́? Bí coroner ṣe ń exist, àwọn tó gbé coroner síbẹ̀, wọ́n believe pé Mrs. T.A. Sotobi, wọ́n believe pé wọ́n máa fún àwọn ní ìdájọ́ òdodo. Wọ́n gbà pé adájọ́ tó dáńtọ́ òun ni màmá yẹn, ni wọ́n ṣe gbé ọ̀rọ̀ yẹn lọ síwájú ẹ̀. Wọ́n ní so wọ́n ní tán sáré nìyẹn pé Barrister Odumosu, wọ́n ti kọ lẹ́tà sí àyẹn wípé kan yọwọ́ yọsẹ̀ kúrò nínú case yẹn. Téèyàn bá dẹ̀ yọwọ́ yọsẹ̀ kúrò nínú case ìyẹn nípa ọ̀rọ̀ ikú tó pa Mohbad, wọ́n kọ orúkọ tiẹ̀ náà síbẹ̀ pé so ta ló kọ? Wọ́n ní Barrister Odumosu ni wọ́n kọ bẹ́ẹ̀ yẹn pé kíyà yẹn yọwọ́ yọsẹ̀, kan jáwọ́ kúrò lórí ẹjọ́ Mohbad tó wà ní coroner yẹn. Ṣé ẹ mọ̀ kí mo sọ kínkàn lẹ́ẹ̀kan nípa pé bàbá Mohbad sọ̀rọ̀ kan tèmi sọ pé ẹnu ló gbé wọn? Níta bá dẹ̀ fẹ́ ṣe lénìí, a gbọ́dọ̀ ro tọ̀la mọ́. Tó bá yẹ pé Barrister Odumosu ń ro ọ̀rọ̀ yìí pé àwọn fẹ́ sọ, tèmi wá gbọ́ níbì kan pé wọ́n ń rò ó wípé àwọn fẹ́ sọ, màá tó pè wọ́n pé ẹjọ́ tẹ̀ ń rò yẹn má ṣe, torí tẹ́ bá ṣe, ẹ̀ ń fira yín hàn àwọn ayé bígbà tó pé ṣé Mohbad ṣẹ̀yìn ni.
ṣùgbọ́n
Ibi tọ́rọ̀ dé dúró yìí, kò yẹ kẹ́ ẹ wo ti bàbá Mohbad mọ́ o, kò yẹ kẹ́ ẹ wo ti Mr. Muyiwa o. Ọmọ tó kú yẹn ló ṣẹ́kù tó yẹ kẹ́ ẹ máa wo tiẹ̀. Níta bá dẹ̀ ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni Tó bá di lọ́la.
yóò dà lọ́la.
Ṣé ẹ rí owó, ó máa ń lórúkọ ni o. Àti pé 5 million, ṣé ẹ rí time tẹ́ ẹ pé yẹn ó dùn gbọ́ létí.
Ṣe fẹ́ kó nígbà tẹ pé 5 thousand àtọ́ bá pò.
Pé sọ fẹ́ fún yín lọ́wọ́.
Bí a Kó jáde ni. Ah,
So nígbà tí wọ́n ṣàlàyé, wọ́n ní Barrister Taiwo Odumosu wípé àwọn ni wọ́n kọ lẹ́tà yẹn wípé kí ayẹ kan jáwọ́ kúrò nínú case Mohbad tí wọ́n gbé wá síwájú wọn. Bí ọ̀rọ̀ yìí ṣe dùn mí, ó tún tì mí lójú. Bẹ́ẹ̀ ni ó ṣe rí lára mi nígbà tí wọ́n sọ̀rọ̀ 9 million gbà yẹn náà. Mo ní Barrister Odumosu, ṣé kí n má parọ́ fún yín, èèyàn jẹ́jẹ́ nìyí o, tí èmi dẹ̀ mọ̀ pé ọlọ́gbọ́n èèyàn nìyí, ẹ̀ẹ́dẹ̀jọ ẹni tó lè ṣe nǹkan burúkú fún yàn bẹ́ẹ̀. Táwọn yìí tẹ̀ ń ṣe yìí, mo fẹ́ kẹ́ ẹ jọ kẹ́ ẹ reverse padà kúrò nínú ẹ̀, torí a máa fi yín hàn àwọn èèyàn bí èèyàn burúkú. Meanwhile, èmi ò mọ ilé èèyàn burúkú. Òun ló jẹ́ sọ pé bí Mr. Muyiwa ṣe forward kìíní yẹn sí mi, ó dùn mí pé Àwọn obìnrin náà máa ń ṣerú nǹkan báyìí. Ẹ mọ̀, obìnrin ló máa ń rò pé ibi tí nǹkan tí ó bá bàjẹ́ kó yá bàjẹ́, káyàjọ ba gbogbo ẹ̀ jẹ́. Kò yẹ kí Barrister Odumosu sí báyìí. Owó olórúkọ mo ẹlòmíì, ẹjọ́ àti ẹ má ti pè wẹ́ dákun.
Ọ̀rọ̀ lálára yín sọ fún wa lọ́wọ́ yìí kì í ṣe kékeré.
Ẹlòmíì lè sọ pé 9 million tí wọ́n fẹ́ gbà, òun lè fún wọn, bẹ́ẹ̀ tí wọ́n á máa fún yàn lówó mi gbà mí tó jẹ́ pé ó lè má dùn mẹ́ni tó fún yàn nínú. Owó tó dáa jù láyé òun lówó tó jẹ́ pé tí wọ́n bá fún yín, ẹni tó fún yín, inú rẹ̀ á dùn. Lẹ́fí máa ń rí pé tá bá fún ẹlòmíì 10 million, tó fẹ́ nìkan ní 1 million, tí àlùbáríkà bá ti wọnú 1 million yẹn, ó máa wà ókè jẹ́ tó kó 10 million dání lọ.
1 million.
Barrister Odumosu jẹ́ ni tí mo nífẹ̀ẹ́ sí gan, but kò yẹ kán lọ pẹ̀lú láì tí wọ́n lọ yìí, kí wọ́n tún ká tó ronú pé kí n tó lè ṣe o, jẹ́ kí n kọ lẹ́tà sí magistrate yẹn kó yọwọ́ kò nu ẹjọ́ yẹn. Tó bá yọwọ́ kò nu ẹjọ́ yẹn, ṣé tí wọ́n ń sọ ni pé kí Mohbad má rí justice, àbí kí ni wọ́n mì? Ó dùn mí gan. Tí wọ́n bá jẹ́ aláriwo tí wọ́n ń ṣe bla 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 bla, kò ní dùn mí, àá ti mọ̀ pé ìwà wọn nìyẹn. Bó Barrister Odumosu, ìwà wọn kọ́ ni àwọn nǹkan tí mò ń rí tí wọ́n ń ṣe. 9 million kò ju tí Barrister Odumosu lè sọ pé òkè tẹ́ ẹ̀ bá fún mi, ó dáa náà, mo fi yín lẹ̀ fọlọ́ kán dẹ̀ bá tiwọn lọ. Kò yẹ kán wá lọ níláì pé wọ́n á tún lọ fi sínú ìwé ìròyìn Vanguard pé wọ́n kọ lẹ́tà sí ẹni tó jẹ́ magistrate pé kó yọwọ́ yọsẹ̀ kúrò ní case Mohbad. Kò yẹ kán ro ti bàbá Mohbad mọ́ ibi tọ́rọ̀ dídúró yìí, kán ro tọmọ tó wà ń bẹ̀ yẹn. Now, àwọn tí ó sọ pé wọ́n fẹ́ gbàbọ̀dè ni wọ́n fi yọ wọ́n, kí ni a fẹ́ kán máa sọ báyìí?
Pé ṣé wọ́n right ni àbí wọ́n wrong.
Wọ́n á ní ṣàtìrí Tó ọ̀rọ̀ rí wàyé gbẹ̀ngbẹ̀ kó tó di pa máa lọ sọ́dọ̀ àwọn aráalé. Ẹ̀yin tẹ́ wà ní ilé, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, lórí Facebook, nọ́mbà tá a máa lò tó bá di àsìkò ìgbà tá a bá ṣe ojú òpó sílẹ̀, +233 578 482 980, +233 578 482 980. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí, +233 578 482 980. Ṣùgbọ́n lórí WhatsApp nìkan ni. Tó bá dìgbà ẹ̀ẹ́dẹ̀ má ti pè wá ń sìn, a máa sọ fún yín gbà tá a bá máa ṣojú òpó lẹ̀. Tó ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ rẹ o, bí mo ṣe rí gbà náà mo ṣe sọ yẹn.
gbogbo ilé Pátápátá pé a kú Jímọ̀ òní.
Àwa nìyẹn.
Ní alákọ̀ọ́kọ́, kí n kí gbogbo múmìnì àti múmìnì òdodo pátápátá pé a kú Jímọ̀ aládàá nítorí òní Jímọ̀ tó kàn nínú àwẹ̀ tí tá ń gbà, Àkíwá òní náà sì ni Jímọ̀ tó kàn nínú oṣù Nínú oṣù àti nínú oṣù March.
Jímọ̀ tẹ kí last Jímọ̀ tẹ kí kàn. Inú oṣù àwẹ̀, bẹ́ẹ̀ ni. Tẹ́ ń gbà.
Àkíwá alágbára Ọlọ́run.
Tẹ́ ń gbà.
Gbogbo ládàá tó wà nù lónìí lọ́jọ́ òní Jímọ̀, Kọ́lọ́ fún wa gbogbo pátápátá, kọ́lọ́ fi dùn wá.
Kọ́lọ́mọ fi dùn yín. Àmín. Yányán.
Àkíwá bẹ́ẹ̀ la kí àwọn Christian náà pé wọ́n kú àwẹ̀.
Àwọn Christian.
A kí wọn pé wọ́n kú àwẹ̀.
Wọ́n kú àwẹ̀, ok.
Alájí tí máa ti sọ̀rọ̀, ẹ má máa tọrọ mi sọ mọ́.
Ẹnìkan ní kí n tún nọ́mbà tá a máa lò. Wọ́n ní kí a tún pè. So ẹ jọ̀ọ́, ẹ má pe nọ́mbà yìí lórí direct call, WhatsApp ní tó bá tó time, +233 578 482 980, +233 578 482 980. Ẹ̀yin tẹ́ ẹ bá máa ń bínú jù, ìbínú kọ́, àlàyé ọ̀rọ̀ mo fẹ́ kẹ́ jẹ́ àṣẹ fúnra wa, torí pọ̀rọ̀ yẹn kò gbá girigiri, ó gba ká fọgbọ́n ṣàlàyé ẹ̀ fúnra wa ni.
Bẹ́ẹ̀ náà ni àkí mọ àkí ìtẹ̀síwájú Alájí náà pé a kú òǹgbẹ o.
Ẹ dákun, ẹ sọ tẹ́ fẹ́ sọ.
Mo kí ni pé a kú òǹgbẹ Alájí.
Ẹ ṣeun, àwa nìyẹn.
Alájí kò ti tó ẹ yẹ pé inú pọ̀pọ̀ ṣiṣẹ́ àti ń parí àwẹ̀.
Àbí mo rí pé Jímọ̀ tẹ kíkan yìí, mo ti rí.
Alájí, ká tó kí tó máa bọ́ sí agbami ètò, ẹ jẹ́ ká fi àsìkò ká fi kí ìyàwó former governor Ajímọ̀bí.
Ẹ wá Ẹ wá plug kìíní.
Ìyàwó former governor Abíọ́lá Ajímọ̀bí pé wọ́n kó ara fẹ́ra kù tí ọmọ wọn tó ṣaláìsí lánàá, Abisola Kọ́lápọ̀ Dàìsí, tó ṣaláìsí ní UK lánàá. A kí wọn pé A kí wọn pé
Ó fọ́ tẹ. Kí fọ́ tẹ.
Wọ́n pẹ̀lẹ́ o, pé lágbára Ọlọ́run iná ọmọ ní jó gbogbo wa o, torí pé a kí wọn pé a kí gbogbo ìdílé Ajímọ̀bí pátápátá pé wọ́n kú ti ọmọ wọn tí ó ṣaláìsí lánàá.
Ẹ plug ẹ̀ sí. Akí great grandma pé wọ́n káàbọ̀ sórí ètò.
Lágbára Ọlọ́run. Iná ọmọ ní jó Iná ọmọ ní jó gbogbo wa o.
Ẹ káàbọ̀, great grandma.
A kí gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá pé Fún gbogbo tó ṣẹlẹ̀, àní rírú ẹ̀ mọ́.
Àmín, àmín.
Alhaji, ètò tẹ́ gbé wá, bẹ́ẹ̀ ṣe ń sọ ní méjì, mẹ́ta, mẹ́rin, mẹ́sàn-án, mẹ́wàá pé ọ̀rọ̀ yẹn dùn yín, ó dùn yín.
Ó dùn mí gan wa láti.
Kò fìbí kankan dùn èmi nítorí pé Barrister Odumosu, wọ́n ti ń fi ìwà wọn hàn láti ìbẹ̀rẹ̀ tí wọ́n ti gbé ẹjọ́ tó ti gbé case Mohbad fún wọn kí wọ́n handle ẹ̀.
But àwọn èmi wá believe wọn ní gbogbo ìbẹ̀rẹ̀.
Ẹ̀yin lẹ believe, èmi ò believe mọ́, nítorí pé nínú true àwọn callers wa lèmi ò ti believe Barrister Odumosu mọ́. Tí Alhaji bá ṣe rántí àwọn ètò wa, tẹ bá ṣe rántí àwọn ètò wa nígbà yẹn díẹ̀ sẹ́yìn, lóṣù díẹ̀ sẹ́yìn, gbogbo àwọn callers wọ́n máa fi yàn Alhaji pé Alhaji, Barrister Odumosu ò ṣiṣẹ́ kankan fún justice for Mohbad. Tí a bá gbàgbé, Alhaji.
Ẹ àwọn èèyàn náà ń sọ.
Àwọn callers wa máa ń
But èmi ò believe nígbà yẹn pé ó lè rí bẹ́ẹ̀.
Barrister Odumosu ò ṣiṣẹ́ kankan, pé iṣẹ́ tó ń ṣiṣẹ́, tó jókòó sí London, tó jókòó sí outside Nigeria, tí wọ́n ń ti àwọn ọmọ wọn kan lọ ṣiṣẹ́, pé àárín kankan tí wọ́n ń ṣe ní inú iṣẹ́ case Mohbad tí wọ́n gbé lé wọn lọ́wọ́. Alhaji, tàbádẹ́ gbàgbé, ní oṣù díẹ̀ sẹ́yìn, nínú àwọn ìròyìn tó jáde, a padà gbọ́ wípé Barrister Odumosu àti Karimo wọ́n jọ ń sọ̀rọ̀. Irú ọ̀rọ̀ wo ni? Kò sí irú ọ̀rọ̀ tí wọ́n lè jọ máa sọ, Alhaji. Kò yẹ kó tiẹ̀ kírú ẹ̀ tiẹ̀ ṣẹlẹ̀ pé Karimo tẹ̀ ń bá sọ̀rọ̀, Karimo ò wà fún justice for Mohbad. Karimo ń ṣe tiẹ̀ ni. Karimo, ẹ̀gbọ́n Wùmí ló jẹ́, anti justice ni Karimo, family Wùmí ni Karimo. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, Karimo ò lè jókòó kí nǹkan burúkú ṣe àbúrò tiẹ̀. So àwa rírun nǹkan tó lè ṣẹlẹ̀ kí irú Barrister Odumosu tó yẹ pé ẹ̀yin lè handle case Mohbad, ó wá di pé ẹ̀yin àti Karimo ọlọ́rọ̀ ni ẹjọ́ ń sọ̀rọ̀. Ìyẹn ti kọ́kọ́ farahàn pé wọ́n ti gbàbọ̀dẹ̀ fún case bàbá, case Mohbad. Ìyẹn ti farahàn pé gbogbo plan work kí wọ́n gan lórí case gan, wọ́n á máa deliver fún Karimo, torí obìnrin lágbára, kò sọ́nà tí wọ́n lè fi mú ọkùnrin. Nínú conversation wọn náà ni wọ́n á ti máa sọ gbogbo plan wọn nípa case fún Karimo. Karimo tá a dẹ̀ ń wé pé Karimo ń bá burú ẹja lónìí, ń bá burú ẹja lọ́la, Karimo á máa deliver ní tó bá bá bọ̀ láti ọ̀dọ̀ Odumosu, á máa jẹ fún Wùmí. Ìyẹn bẹ́ẹ̀. Nígbà tó rọ issue 9 million jáde, Alhaji, a wà lórí ètò ńgbà yẹn tẹ́ ẹ sọ mi tó pé ẹ pé Barrister Odumosu, ẹ máa bá wọn sọ̀rọ̀. Inú mi dẹ̀ dùn fún gbogbo tẹ́ ẹ sọ lónìí pé ẹ bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n kọ́ tí kún sí ọ̀rọ̀ yín. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ni Barrister Odumosu ń jà fún case Mohbad tí wọ́n gbélé wọn lọ́wọ́, táwọn tó dẹ́ni case sọ pé ẹ má bá wọn ṣe case mọ́, kí ló dé tí Barrister Odumosu dúró lórí pé àwọn gbọ́dọ̀ gba owó, àwọn dẹ̀ gbọ́dọ̀ gba ₦9 million? Ìyẹn ti fara wọn pé Barrister Odumosu ò fi tọkàntọkàn ṣiṣẹ́ yìí. Bá a ṣe láwọn ọlọ́pàá tó kù díẹ̀ káàtó lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ la láwọn barrister, aláwọn lọ́ọ̀yà náà tó kù díẹ̀ káàtó lórílẹ̀‐èdè Nàìjíríà. Irú ẹ̀ ní Barrister Odumosu yìí, irú ẹ̀ ni wọ́n jẹ́.
Wọ́n ìdẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Inú mi dẹ̀ dùn pé wọ́n ti tètè gbaṣẹ́ lọ́wọ́ wọn tipẹ́tipẹ́. Àgbà tó ti gbaṣẹ́ lọ́wọ́ wọn láti rí improvement lórí ọ̀rọ̀ justice for Mohbad, Alhaji. Nígbà tí wọ́n wà ń bẹ̀ tán handle case yẹn, kò sí development kankan lórí ọ̀rọ̀ case Mohbad. Gbogbo ọ̀nà tí wọ́n bá fẹ́ gbà lórí ọ̀rọ̀ case Mohbad, kẹ́ ẹ tó gbọ̀nà yọ, àwọn anti justice ti gba ọ̀nà míì yọ, Wùmí ti gba ọ̀nà míì yọ. Ibẹ̀ làwọn ẹni tí ń sọ pé ṣé Wùmí lágbára ni? Ta ló ń tí Wùmí lẹ́yìn? Ta ló ń fún Wùmí backup? Alhaji, kò sẹ́ tó ń fún Wùmí backup tó ògiri ò bá lanú lẹ̀.
Ẹnìkan náà sọ bẹ́ẹ̀, ẹnìkan náà sọ bẹ́ẹ̀ pé Wùmí ò léèyàn lẹ́yìn.
Aláǹgbá ò lè wọ̀bẹ̀, Wùmí ò lẹ́nì kankan lẹ́yìn Alhaji. Alhaji, tẹ́lẹ̀ ni mo believe pé Wùmí léèyàn lẹ́yìn, bọ́bí tí mo ti believe pé Wùmí ò lẹ́nì kankan lẹ́yìn nígbà tí Yomi Fabiyi wọ case yẹn, mo tó yàn kókó léèyàn lẹ́yìn. Tó bá jẹ́ pé lóòótọ́ ló léèyàn lẹ́yìn, Wọn ní grant wọn ní grant Yomi Fabiyi pé kó máa ṣe press conference tó ń ṣe.
Bó ṣe wọlé yẹn, ó yẹ kán gbá Yomi dànù.
Wọn ní grant empower pé kó invite Àdúrà àti ya Mohbad wá sí press conference, kó máa béèrè question lọ́wọ́ wọn. Wọn ò ní order, wọn ò ní fún mi ní order láti lọ sílé Mohbad.
Yomi Fabiyi.
Yomi Fabiyi láti lọ sílé Mohbad. Ibẹ̀ ni mo sì rí i pé Wùmí ò léèyàn kankan lẹ́yìn. Èyí tó ṣẹlẹ̀ ni pé Barrister Odumosu, wọ́n ti gbàbọ̀dé tipẹ́tipẹ́. Òun lọ̀rọ̀ tí wọ́n ó jáde pa àwọn àti Kàrímọ́ wọ́n ń sọ̀rọ̀. Ó ti ṣó ìpè gbogbo ohun tí wọ́n bá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ case Mohbad, wọ́n ń reveal ẹ̀ fún Kàrímọ́. Kàrímọ́ ò dẹ̀ ní jẹ́ kí nǹkan kan ṣe àbúrò tóun. Àwọn náà máa gbá plan tiwọn. So gbogbo plan tẹ́yìn justice for Mohbad, case Mohbad tẹ́ bá ń gbà, ẹ máa máa fail, torí pé ẹ tẹ́ ẹ gbéṣẹ́ gan fún ó ti gbàbọ̀dẹ̀ fún yín. Wọ́n ti ń bá wọn ẹbí Wùmí sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ àti ẹ̀mọ̀ gan bóyá bó ṣe ń bá àwọn Kàrímọ́ sọ̀rọ̀ gan, bí àwọn Kàrímọ́ gan tún ń deliver owó fún wọn ìpè ẹ ṣe o pẹ̀lú ètò ẹ̀ tó mú wá fún wa yìí. Ìyẹn fi hàn pé Mohbad ò sùn, Alhaji. Nígbà tó dẹ̀ ti gba iṣẹ́ lọ́wọ́ Barrister Odumosu, mo dẹ̀ tún sọ, mo tún tẹnu mọ́, case Mohbad ń develop sí lójoojúmọ́, Alhaji. Kò dàbí ti tẹ́lẹ̀. Mo ṣe sọ pé tá a bá gbàgbé, àmọ́ àwọn kọ́lá sọ máa ń kọ̀ wọlé pé Alhaji, Barrister Odumosu ò ṣiṣẹ́ dáadáa. Ayé kò tọ́gbọ́n wà náà tó máa ń sọ.
Àmì mi takú o, mo ní Barrister Odumosu mo ní lọ́dọ̀ tèmi, based on bí mi ṣe mọ̀ wọ́n, mo léyìn dáadáa tó wà straight forward ni wọ́n.
Barrister Odumosu èyí ṣiṣẹ́ dáadáa. Ẹ wá wo write up wọn tó jáde nísìn.
Ah, kíní yẹn dùn mí gbà mo rí o pé
Ìgbà tí wọ́n ní kẹ́ mọ́ ṣiṣẹ́ mọ́, ìyẹn ò mí pé kẹ́ máa tako justice for Mohbad.
Pé tá a bá pàdé sálẹ̀, a tó lè pàdé lókè.
Ṣé yẹn ṣé yẹn wá fara ìyẹn tí wá ó ti fara hàn pé inú igan dùn síkú Mohbad ni. So ó mì ìyẹn tó ṣe yẹn, ó ti fara hàn pé ẹ̀yin gan ò ní interest nínú kẹ́ ẹ ṣe case justice for Mohbad. Owó lẹ̀ ń gbà.
Etí ó dùn mí bẹ́ẹ̀ nìyẹn pé àwọn tó ń sọ̀rọ̀ wọn tẹ́lẹ̀ pé Barrister Odumosu ti gbàbọ̀dè.
After owó lẹ̀ wà Wọ́n ti gbà bọ̀dẹ̀.
Tèmi dẹ̀ sọ pé láéláé wọn lè gbàbọ̀dè. Wọ́n wá nà kà ń sìn pé ṣé ẹ rí i pé wọ́n ti fira wọn hàn yín sí.
Lẹ́tà tán kọ sí coroner inquest pé kí wọ́n gbàgbé case Mohbad.
Ah, mo rò pé Barrister Odumosu of all people, kí náà wàá tó rò débi eléyìí?
Tó bá fi lè kọlu lẹ́tà bẹ́ẹ̀ tó dẹ̀ jáde ní Vanguard News, àwọn tó bá ń pè wọlé kò ní nìkan ṣe pè fún wọn o, torí pé Kálukú ló bí Alájí bá a ṣe gbé sákòlẹ̀ lómi ò gbé sára o.
Lóko tí ọ̀rọ̀ ìjà àlàyé ọ̀rọ̀ tiẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì ẹ mọ àṣìmára tó sọ pé nǹkan ṣe yẹn o, kò sí tó burú bẹ́ẹ̀ náà. Opinion tẹni opinion tẹni yẹn nìyẹn.
Káwọn náà máa òótọ́ iṣẹ́ wọn náà ń ṣe o, bọ̀ káwọn náà ṣe máa rántí pé èmi náà bímọ tèmi. Káwọn náà máa rántí pé àwọn náà bímọ tiwọn. Ẹ dúró lórí 9 million, no 9 million, ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ tún wá fi mọ́ bẹ́ẹ̀, ẹ tún wá kọ lẹ́tà sí coroner inquest.
Ah, kíní yẹn kí adájọ́ jáwọ́ kò bí ọ̀rọ̀ yẹn.
kí wọ́n gbàgbé pé wọ́n jáwọ́ lórí ọ̀rọ̀ case for Mohbad. Alhaji, mi ní parọ́ tán yìí.
Ah.
Iṣẹ́ tó ṣe yẹn kìí ṣe iṣẹ́ tí wọ́n ṣe, kìí ṣe lẹ́tà ọ̀fẹ́ náà kọ́ lásán. Kò dẹ̀yìn lẹ́yìn àwọn Karimo àti Wùmí, wọ́n ti sanwó fún wọn pé tí wọ́n bá lè lò wọ́n as instrument pé ká kọ lẹ́tà sí coroner inquest court. So ní court, wọ́n á lè believe pé after all, àwọn ni wọ́n sì tì fún case Mohbad tẹ́lẹ̀. Àwọn náà tó wá kọ lẹ́tà, lóòótọ́ barrister ni wọ́n o, wọ́n mọ òfin jà wá lọ, ṣùgbọ́n Alhaji, ẹlòmíì lè mọ òfin kó mọ̀ mọ̀ òfin tọ̀ o. Àwọn tẹ́ ẹ kọ lẹ́tà sí one ṣẹ́yìn jẹ́ bí Mohbad tẹ́ máa kọ pé kán gbàgbé case Mohbad ni.
Òun ló jẹ́ sọ pé àwọn obìnrin kan, obìnrin ló mọ sábà ṣe irun tó ṣe yẹn.
Tí bàbá Mohbad bá jáde wá sọ pé ebó ọmọ ni òun ò ṣẹjọ́ mọ́, ó ṣe ó dùn gbọ́ sétí, ṣùgbọ́n Barrister Odumosu kì í sọmọ yín, wọ́n gbéṣẹ́ fún yín ni.
Bàbá Mohbad gan, àwọn public ó sì bá wọn fà.
Wọ́n gbéṣẹ́ fún yín ni, wọ́n dẹ̀ láwọn ò ní di service yín mọ́, and you go ahead, ẹ kọ lẹ́tà sí coroner inquest pé kí wọ́n da ẹjọ́ case Mohbad nù. Ó tún wá farahàn pé alájà yín tẹ́ ẹlẹ́gbàgbọ́, ó yẹ kí ẹ tún wá gbàgbọ́ ní sí pé wọ́n ti gbàbọ̀dé láti bẹ̀rẹ̀.
Òun ló jẹ́ sọ pé ṣọ́ọ̀kì bí mo ṣe gbọ́, mo jí ẹ mọ̀, Ọlọ́run má jẹ́ kí yẹn sọ pé
Torí ẹ tó ń ṣiṣẹ́ fún case Mohbad, alájì, ìjọ wo ni wọ́n fojú, ìjọ wo náà wá sí Nàìjíríà rí fún case àwọn Ọmọọṣẹ́ àwọn tó ń ṣiṣẹ́ fún wọn ni wọ́n rán lọ sí court, àwọn náà lọ ń ṣiṣẹ́ ń bẹ̀.
Ó terrible.
Case yẹn o, kò sí nǹkan tá a lè fi qualify pé Barrister Odumosu wọ́n ṣe iṣẹ́. Mo fẹ́ lè sọ fún yàrá jẹ́ pé Yomi Fabiyi tí ì ṣe barrister, tí ì ṣe lọ́ọ̀yà gan, Ó ṣiṣẹ́ ju Barrister Odumosu lọ, àfi tá a bá wà fi ẹ̀tánú bọ̀ lókù.
Ṣé bó náà lẹ́sọ̀nsìn?
Ìgbà tí Yomi Fabiyi tó ti tẹ́ níbo ọ̀rọ̀ justice for Mohbad, à ń rí new development, à ń rí fresh news tí a gbọ́ rí, à ń gbọ́ látàrí iṣẹ́ tí Yomi Fabiyi ń ṣe.
Wọ́n gbé everybody.
Ìgbà tí Barrister Odumosu ṣiṣẹ́ ẹjọ́, èèyàn mélòó ni ọlọ́pàá call arrest wọn? Ìgbà ládé ní mind pé Wùmí láwọn alágbára lẹ́yìn. Meanwhile, alájẹ kò ní alágbára kankan lẹ́yìn, torí tó bá jẹ́ òótọ́ ló ní alágbára lẹ́yìn, Yomi Fabiyi ò ní ṣiṣẹ́ tó ń ṣe. Àwọn alágbára yẹn, wọ́n á ti pe Lagos State Governor pé kó stop Yomi Fabiyi, but wọ́n stop Yomi Fabiyi. Alhaji, a máa rí i pé state gan fún ní backup. Tí state ò bá fún ní backup, Yomi Fabiyi ò ní ṣe tó ń ṣe. Alhaji, first press conference to hold, wọ́n á ti stop ẹ̀, kó má hold ẹ̀ mọ́.
Pé lẹ́yìn yẹn, àwọn gbọ́dọ̀ ní kó ṣe.
Àwọn ò gbọ́dọ̀ gbọ́ kankan mọ́. Ìyẹn la máa fi believe pé Wùmí láwọn alágbára lẹ́yìn. Alhaji, tí Wùmí bá láwọn alágbára lẹ́yìn, Wùmí ò ní lọ sí TV stations tá ló máa grant interview. Kò sí alágbára kankan lẹ́yìn Wùmí. Yín tó ṣẹlẹ̀ ni pé àwọn tí wọ́n ń jà fún justice of Mohbad, pàápàá jùlọ àwọn lọ́ọ̀yà tí wọ́n á fún case Mohbad, àwọn ni wọ́n ti gbàbọ̀dè tá ló ń deliver padà fáwọn Kàrímọ́ àtàwọn Wùmí. Ibẹ̀ ló ti ṣó wípé Nàìjíríà tá a wà, ẹ máa gba lọ́ọ̀yà kò ṣiṣẹ́ fún yín, lọ́ọ̀yà dẹ̀ tún máa gbàbọ̀dè fún yín. Irú ẹ̀ la rí, Alájì, irú ẹ̀ la rí. Lẹ́tà tí Barrister Odumosu kọ sí coroner inquest, lágbára ọlọ́gbà, tó bá tún yá, á tún gbọ́ nǹkan tó tẹ̀yìn lẹ́tà yẹn yọ. A máa gbọ́ ní tó tẹ̀yìn lẹ́tà yẹn yọ, torí kí náà ní mind tàbí lè kọ́ lẹ́tà lẹ́gbẹ́ ẹ̀yin náà gbé case fún. Tó má dẹ̀ gba case lọ́wọ́ yín, ó sọ wípé ẹ̀ kojú òṣùwọ̀n láti ṣiṣẹ́ yẹn nìyẹn.
Kò tiẹ̀ wáyé kí ó
Ọ̀rọ̀ wọn dàbí, Alhaji, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ coach team ni. Tó bá employ coach ní Barca, tó bá dẹ̀ di 2-3 months, tó dẹ̀ lùsì máa tó ṣiṣẹ́, wọ́n máa sack ẹ̀, wọ́n máa gbé another coach wá, torí pé o ò kújú òṣùwọ̀n iṣẹ́ tá a fẹ́ jẹ́ kó o ṣe, o ò deliver. Irú ẹ̀ ní Barrister Odumosu, wọ́n á deliver iṣẹ́ kankan. Yomi Fabiyi tí ò kì í ṣe lọ́ọ̀yà, tí ì ṣe barrister, Yomi Fabiyi ń deliver iṣẹ́ gan ju Barrister Odumosu lọ. Through iṣẹ́ Yomi Fabiyi tó ń ṣe 3 seconds video jáde, through iṣẹ́ tí Yomi Fabiyi ń ṣe, Alhaji, ó lọ sílé Mohbad. Through iṣẹ́ tí Yomi Fabiyi ń ṣe, ó ṣe protest.
Ó gbàdúrà, ó gbé King
Báwo kan ṣe sọ pé protest ẹ ṣe ẹ, wọ́n stage ẹ ni, wọ́n ṣe gbá kan ni, ó ṣe protest. Through Yomi Fabiyi, ó gbàdúrà.
Gbogbo àwọn tí
Wọ́n fọ̀rọ̀ wádùúrà lẹ́nu wò, gbọ́dọ̀ ṣe lágbára Ọlọ́run, wọ́n á gbé Wùmí, wọ́n á fọ̀rọ̀ wá Wùmí lẹ́nu náà, torí Yomi Fabiyi ò jókòó iṣẹ́ tó ń ṣe. Ṣùgbọ́n ìtẹ̀wá jẹ́ barrister tí wọ́n ń sanwó bàǹtàbàǹtà fún, kí ni wọ́n deliver? Kí Barrister Odumosu kan mention kankan pé iṣẹ́ báyìí mo deliver, wọ́n deliver iṣẹ́ kankan. Wọ́n jókòó sí UK àbí ibi tó wọ́n dẹ̀ ń sanwó fún wọn.
Ọ̀rọ̀ náà jẹ́ nǹkan tó shock èèyàn.
So àwọn Mr. Muyiwa tí wọ́n pù pé àwọn ò lo Barrister Odumosu mọ́, Alhaji, ẹ jẹ́ ká kí wọn kú iṣẹ́ pé kò tí ì pẹ́ jù. Ẹ jẹ́ ká imagine pé Barrister Odumosu ló ṣe yàn case yẹn. Mi ò mọ mi tó wọ́n á ti dájọ́ yẹn nù, Alhaji. Wọ́n á ti bá débi pé wọ́n á dájọ́ yẹn nù, torí àwọn ò ní mọ̀ pé bọ́n ṣe ń ṣiṣẹ́ fún bàbá Mohbad náà ń padà lọ jíṣẹ́ fáwọn Kàrímọ́. Ìjọ tí a ti ṣe program pé Barrister Odumosu àti Kàrímọ́ ọlọ́rọ̀ ni wọ́n, ibẹ̀ mo ti mọ̀ pé àwa justice for Mohbad, iná nìkan kọ́ la fi sórí òrùlé sùn, Alhaji, àti gbé transformer sórí òrùlé sùn. Bẹ́ẹ̀ ni, iná nìkan kọ́ la fi sórí òrùlé sùn, ṣùgbọ́n a dúpẹ́ fún àwọn tó tètè take step, tó tètè withdraw case yẹn lọ́wọ́ Barrister Odumosu.
Tó bá wá jẹ́ pé mi Barrister Odumosu ni, gbogbo irú ìgbésẹ̀ báyìí kò tiẹ̀ need, tó ó máa fi yàn ó máa folúwa ẹ̀ hàn.
Alhaji, pàtẹ ẹni kò níṣẹ́ ẹ̀ bá wọn sọ̀rọ̀ ni.
Ah, ó kà mí lára.
Wọ́n ṣàlàyé fún ẹ̀dẹ̀ sọ pé ọlọ́rọ̀ inú ẹ pé Ẹ̀ẹ́dẹ̀ bá wọn sọ̀rọ̀, wọn ẹ̀dẹ̀ dá inú ẹ pé 9 million ẹ gbọ́dọ̀ pèsè ẹ̀.
Alọ́kàn mi balẹ̀.
Ìyẹn ti sọ yìí pé wọ́n ṣiṣẹ́ kankan, wọ́n ní mẹ́rin láti wá ṣiṣẹ́, torí kárí tọkàntọkàn náà ṣe ń ṣiṣẹ́ ni, wọ́n máa ní human sympathy pé ọmọ ẹnìkan ló mọ̀ kú yìí. Justice ta ń lé ta fẹ́ gbà kó kẹ́ni kankan, gbogbo ta fi ṣe náà ni pé kó mọ̀ bá a ṣẹlẹ̀ sọ́mọ ẹlòmíì ni. Mohbad kì í ṣe family ẹnì kankan.
Rárá, kò ṣe family anybody.
Gbogbo táwọn èèyàn ń dìde tí wọ́n ń jà fún kó mọ̀ bá a ṣẹlẹ̀ sọ́mọ ẹlòmíì ni.
Barrister Odumosu, ọmọ Nàìjíríà lẹ́yìn náà, ẹ bá jẹ́ UK citizen, ọmọ Nàìjíríà nìyí. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ padà wálé. Gbogbo tá à ń jà fún ó kẹ́yìn náà. Tó bá tẹ̀ jẹ́ pé lóòótọ́ iṣẹ́ tẹ̀ ń ṣe ni pé wọ́n á yà yín kẹ́ ẹ ṣiṣẹ́. Wọ́n ní tábà rán ni níṣẹ́ ẹ̀, tábà rán ni níṣẹ́ ẹrú,
àfitọ́mọjẹ.
Á fi tọmọ jẹ. Wọ́n ti gbéṣẹ́ fún yín, ó yẹ kẹ́yìn náà wò pé ọmọ tó kù yín náà, ẹ tó rú ẹ̀ bí lọ́mọ, irúṣẹ́ ẹ̀ ló yẹ kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ jà. Ṣùgbọ́n gbàtọ́ sọ pé ẹ kojú òṣùwọ̀n, ìgbà ẹlẹ́dúró pé ìfẹ́ gba 9 million.
Mo dẹ̀ gbọ́ pé lọ́ọ̀yà kan náà ni wọ́n dá dúró ká tó gba àwọn náà.
Ká tó gbà wọ́n, bẹ́ẹ̀ ni.
So kò sí nǹkan tó burú ní ọ̀rọ̀ yẹn. Ó dàbí ọ̀rọ̀ ẹnìkan gbéṣẹ́ fún yàn.
Àǹdálẹ́ àdúrà ń gbẹlòmí aláàjì, kò sí nǹkan tó burú mẹ́ ẹ wà capable ẹ̀ deliver ṣẹ́ ni.
Èèyàn lè gba advert fún wa.
Meanwhile, bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ lóun ò gbé fún wa mọ́.
Kò sí jà ń bẹ́ẹ̀. Tí contract bá parí, tó wá dẹ̀ gbé lọ bòmí, ó parí pẹ̀lú wa nìyẹn. Ìjọ tó lọ bá tún nípa àrẹ òtún kan yóò gbé wá bọ̀ pé kẹ wá gùn àìkẹ wá kọ lẹ́tà sí kúrò náà ikú escort. Ah, ìyẹn ti ṣó wípé aláàjì, bá a ṣe máa sọ pé aláwọn kan dánú rẹ̀ sínú àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ náà ni kan dánú rẹ̀ sílẹ̀ wà nínú àwọn lọ́ọ̀yà, nínú àwọn barrister.
Ẹ jẹ́ àpolówó ọjà. Tá a bá dé iléeṣẹ́ OEA, tá a bá ti dé, ẹ máa round ọ̀rọ̀ yẹn up, á wà lọ sí ojú òpó lẹ̀ fáwọn aráalé. Ẹ̀yin aráalé, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, the only thing tí a ní gbà púpọ̀ jù yàtọ̀ fún àlàyé ọ̀rọ̀ báwa náà ṣe ń ṣe yìí, a ní fẹ́ kẹ́ máa ṣépè fún olùwọ́sùn, kò ní dáa fún a ní fàyè gbà yẹn. But tá a bá sọ̀rọ̀ fún ọlọ́rọ̀, ọlọ́rọ̀ náà lè ronú pé ọ̀rọ̀ làwọn èèyàn dẹ̀ ń sọ lórí ètò yìí o. Ó ní ọ̀nà tẹ́ ẹ lè gbà sọ̀rọ̀ láti fi lè jẹ́ wípé ẹ̀ ń bá Barrister Odumosu sọ̀rọ̀ ni èpè kọ́lẹ́ máa wá ṣe ọ̀rọ̀ àlàyé òun ni kẹjá ṣe fúnra wa. Tán náà bá padà wò wá, ó ṣeé ṣe ká jókòó ká tó ronú pé ètí mo dẹ̀ ṣe, mo ṣe mistake mi nípa arọ́ fún yín tán ṣe.
Ó ti bọ̀.
Ó dùn èmi.
Ó ti bọ̀, ó ti bọ̀.
Iléeṣẹ́ OEA ní ká sọ fún yín pé bí ọdún ṣe ń bọ̀, ara tó dáa ló yẹ ká fi ṣọdún. Ẹnikẹ́ni tó bá ṣàkíyèsí pé nǹkan kan wà tó dàbí àìsàn tàbí àrùn tó ń yọ lẹ́nu nínú ara, iléeṣẹ́ OEA wọ́n ní kẹ́ ẹ pé àwọn, especially gbogbo ẹ̀yin tẹ́ bá ní BP, ẹ̀yin tẹ́ bá máa ní high blood pressure, tẹ́ máa ní ìfúnpá tó ga tí BP yín máa ń rise, wọ́n ní kẹ́ ẹ tètè pé àwọn. Wọ́n lóògùn tó máa fún yín tó máa bá yín yọ kúrò. Àbí gbogbo ẹni tó bá yẹ pé ojú yọ lẹ́nu tàbí inú egungun ló ń dà yín láàmú, àbáwọn nǹkan mi tó dàbí àìsàn, ẹ gbọ́ ìpolówó. Lẹ́yìn ìpolówó, a máa fún yín ní phone number ẹni tó ní iléeṣẹ́, kẹ́yìn náà lè pè wọ́n. Ibikíbi tẹ́ bá ń gbé all over the world, wọ́n máa dí ìjẹ́lẹ̀ fún yín lọ́wọ́ kan ní. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Àwọn nọ́mbà tẹ gbọ́ yẹn, gẹ́gẹ́ bí a ṣe máa ń tẹnumọ́ fún yín pé nọ́mbà iléeṣẹ́ wọn náà ni o, ṣùgbọ́n nọ́mbà tó jẹ́ ti ẹni tó ní iléeṣẹ́ gangan, nọ́mbà ọ́fíìsì wọn làwọn tó pè yẹn. Àmọ́ àwọn èèyàn míì máa ń sọ pé ẹni tó ní iléeṣẹ́ làwọn fẹ́ bá sọ̀rọ̀. +34 603 840 850. Ẹ má gbàgbé o, kò ń ṣe +234 ni mò ń pè o. Nọ́mbà tí mò ń pè fún yìí, nọ́mbà yẹn náà ń lò ní Spain, òun náà dẹ̀ lò ní UK, because ẹni tó ní iléeṣẹ́, UK àti Spain làwọn dì mọ́, ṣùgbọ́n head office wọn ló wà ní Ìjẹ̀bú Òde. Ibẹ̀ náà ti máa ń kó àwọn product wọn lọ sí gbogbo àgbáyé. +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ round ọ̀rọ̀ yín up, ká lọ sójú òpó lẹ́fà.
Àlàyé mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀.
Mo fẹ́ kẹ́ ẹ dé ládé.
Mo ní Mr. Muiwa, àbúrò bàbá Mohbad, mo kí wọn pé wọ́n kú iṣẹ́ takuntakun. Èyí tí mo dẹ̀ kí wọ́n fún ni pé wọn ò finá sórí òrùlé sùn. Torí mo ṣọ́ọ̀kì gbogbo ìgbà tí wọ́n ti ń complain nípa Barrister Odumosu, a máa rí i pé bóyá ó ní kankan bẹ́ẹ̀ ni àbáwọn gan ni wọn fẹ́ràn Barrister Odumosu, ṣùgbọ́n
Mo ti rà àwọn tó ń sọ.
Àti wá rí kedere báyìí pé ohun tí Mr. Muiwa ń sọ, ó ti wá farahàn pé òótọ́ ní báyìí.
A kí Mr. Adéyẹmí Babson káàbọ̀ láti Kòròdú.
Tá máa gbéṣẹ́ fún yín, tá dẹ̀ withdraw ṣẹ́ pé ẹ̀ ṣiṣẹ́ mọ́, kò tó jà, ìyẹn ò dẹ̀ sí ni pé kẹ́ ẹ wá take a step pé ẹ máa kọ lẹ́tà sí coroner inquest court pé kí wọ́n dá ẹjọ́ Mohbad nù. Kì í ṣe nǹkan tí etí ń gbọ́ sí tíra ara yín tó yín tó dojú tì ní Aláàjì. Tí wọ́n sọ pé tó dojú tì ní, kì í ṣe pé tó dojú táwọn tá à ń support justice for Mohbad o. Èyí tó dojú táwọn tán jẹ́ barrister ni, àwọn tán jẹ́ Barrister Odumosu, nǹkan tó yẹ kó jẹ́ ìdójútì ní fún wọn wípé ó ti farahàn pé ọkàn yín sí iṣẹ́ ìgàn tẹ́lẹ̀ kò sí ń bẹ̀.
Ẹnìkan tiẹ̀ sọ pé Mr. Muiwa gan kọ́ ló dá wọn dúró, pé àwọn public ni wọ́n pariwo, wọ́n ní observation gbogbo àwọn public ọ̀nà rí sàlámù yẹn.
No, mi sọ pé Mr. Muiwa dáhùn dúró, pé mo sọ pé ṣẹ́gun Mr. Muiwa náà máa ń complain tẹ́lẹ̀.
Wọ́n wá ní public ló ń pè Mr.
Àwọn callers wa náà máa ń complain.
Muiwa.
Mo ṣe lọ àwọn callers wa pé àwọn máa ń complain pé Alhaji Barrister Odumosu, even Yèyé Ọ̀kìn, wọ́n máa ń complain gbogbo gbà.
Ok, ẹ ti sọ̀rọ̀ àwọn callers lẹ́ẹ̀kan náà. Bọ́n tiẹ̀ ṣe tẹ́yẹ̀ bá ti dárúkọ Barrister Odumosu fún mi pé wọ́n ṣiṣẹ́, ó máa ń dùn mí torí mi ò kì í gbà.
Bẹ́ẹ̀ni. Wọ́n máa ń complain gbogbo àwọn callers wa pé Barrister Odumosu, àwọn òrìṣẹ́ tán ń ṣe, ṣùgbọ́n gbàtà ti withdraw case lọ́wọ́ tó ti gbé fẹ́lómi, a rí changes, Alhaji, a rí changes in different ways. Gbogbo tá a mọ̀ tẹ́lẹ̀ a mọ̀.
Ẹ̀yin aráalé, àti sí ojú òpó lẹ̀, ẹ jẹ́ àjọ fi òye gbé, kájọ fòye digest ẹ̀. Bí mo ṣe sọ, ẹni tá a bá rí pé èpè ńláńlá ló gbé wá, mo fẹ́ a máa tẹ red, a máa kọ́ tẹ̀. Àlàyé ọ̀rọ̀ ni mo fẹ́ fún ẹ̀yin tí Ọlọ́run bá fún ní òye láti bá wa jẹ́ kájọ tó. Ẹ káàsán sà.
Ẹ kú ètò, Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín náà.
Ẹ rí lẹ́tà tí ẹ ní Òdùmọ̀ṣù kọ yẹn is dead on arrival. Ẹ má ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tó nǹkan téèyàn ń lọ àdá fún. Gbogbo nǹkan ló ní rules and regulation. Coroner inquest, ìjọba ló dá sílẹ̀, Lagos State Government ló gbé jókòó. If you want to stop such board, you will write to the Lagos State Government, not an individual in that panel. Number one, magistrate tó wà ń bẹ̀, ìjọba ló fi síbẹ̀. Even tí magistrate bá lóun ò ṣe mọ́, ìyẹn ò dá coroner inquest yẹn dúró. Wọ́n máa tún gbé magistrate míì wá síbẹ̀ ni tó máa continue where she stop.
So tí bàbá Mohbad bá ní any grievances pẹ̀lú ẹ̀, ó máa gbé bàbá Mohbad lọ sí kóòtù dípò jẹ́ òun lówó. Agbára ẹ̀ ò stop coroner inquest. Wọ́n máa lọ sí civil court ní. Ṣé ráwọn barrister yẹn, ọpọlọwọ́ kì í pé àwọn kan ló ń tì tó kàn ń ṣe bó ṣe ń ṣe yẹn. Kò ní local stand láti ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn. Ó kàn kọ lẹ́tà, ó kàn jọ̀wọ́ ẹ̀ ń yà ní àwọn ọmọ ẹ̀. Nígbà tí èèyàn gbéṣẹ́ fún ẹ, wọ́n ní kò o ò lè lágbára olóko tó bá gbóko fún yàn ro. Ẹni tó gbóko fún ẹ, òun ni ọ̀gá ẹ. Ó dẹ̀ ní òun ò nídìí services ẹ mọ́. Ibi tó bá òun ṣe dé yẹn, ó ti tó gẹ́. Kò làjà lọ. Ó dẹ̀ ní àwọn evidences tó ti gbé jókòó lórí ẹ̀ pé ókè o, olóńbọ̀ nílé, you are in London, you are taking a job in Nigeria. How possible is that? That is firstly is you take the job under false pretense. Is 419. Kò dẹni tó lè bá òun drag ẹ̀ ní gbogbo owó tó ti gbà yẹn pátápátá ló máa gbà lọ́wọ́ ẹ̀. Tó bá rẹni tó lè bá òun drag ẹ̀, tó bá rí wèrè bíi titi ẹ̀ ni, wọ́n á ti gbóhùn fúnra rẹ̀ lọ sí kóòtù, á ti wálé, á dáwó yẹn padà, because àwọn ọmọ ẹ̀ tó ń ṣiṣẹ́ yẹn kọ́ ló ní wọ́n gbéṣẹ́ fún. Kò dẹ̀ sọ pé àwọn ọmọ òun ló máa ṣiṣẹ́ yẹn lọ. So for him láti sọ wípé òun kọ lẹ́tà síbẹ̀ is dead on arrival. Don't entertain such a letter in your program. Má gbé ìdọ̀tí ni or kò lójútì ni, because lẹ́tà tó kọ kò ní stand. Àwọn Smith gan tó wà nínú case yẹn tẹ́lẹ̀, tó gbé case yẹn gan lọ sí kóòtù gan, wọn ò dá wọn lóhùn, wọn lé wọn dànù ní. Àwọn ọmọ sì mọ ìwọ tó wà nílò òyìnbó tó ló ń kọ rádaràda lẹ́tà kó ní kó wọ́n stop ẹ̀. How that one is possible? Ìwọ jókòó sílùú òyìnbó, ó fi àwọn ọmọ ẹ síṣẹ́. Barrister Shitu ẹ, San Shitu á wá jókòó, àwọn ọmọ yẹn ò ní lè sọ̀rọ̀, wọ́n kàn máa jókòó, wọ́n kàn káwọ́ tira ni. And you are collecting money. Ah, wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ẹ má dá lóhùn jàre.
Ẹ ṣeun sir.
Di kò sense ẹ̀, ó kúrú. Àwọn barrister tí wọ́n kàwé kan lọ títí ni wọ́n. Tó bá kó kàwé ni, tọpọlọ ẹ̀ bá pé, ọmọ pé kan tó ń kọ yẹn is dead on arrival. Báwo ni máa sọ pé kí magistrate pé kó filẹ̀ o, ẹ kò gbọ́dọ̀ ṣe case yẹn mọ́? Who does that? Tóun ló yàn síbẹ̀ ni? Òun kọ́ ló yàn síbẹ̀ náà. Ìjọba ló gbé case yẹn jókòó. So ìjọba ló lè dissolve ẹ̀. And if you want anything to be dissolved, you will write to the Ministry of Justice, not to the court. Nobody can stop that court. So ẹ má dá lóhùn, ẹ má ṣe Tóyìn lọ jàre, òpònú ni.
Ẹ ṣeun sir.
Kò lọ́pọlọ.
Ẹ káàbọ̀ sir.
Tí bàbá yẹn bá jẹ lówó, tó bá mọ̀ pé bàbá yẹn jẹun lówó, á gbé bàbá yẹn lọ sí kóòtù.
Wọ́n ní bàbá fúnra bàbá fúnra ẹ̀ lóye irú bó ṣe bá ìròyìn jáde yẹn, bàbá lọ́yẹ̀ kan gbé lọ sí kóòtù.
Bàbá ni kó gbé lọ sí court.
Ó jẹ mí lówó, kò tí ì sanwó.
Bàbá ló máa gbé lọ sí kóòtù náà. Bàbá ló máa gbé lọ sí, kì í ṣe case yẹn. Kì í kóòtù yẹn, coroner
Ṣé ẹ̀gbẹ́ tó bá gbé bàbá lọ sí kóòtù, kò sẹ́ni tó máa dá sí yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní gbé bàbá lọ kóòtù, kéèyàn mọ̀ yẹn ò ní bá wọn dá sí bọ́ pé kí jọ́ọ̀jì lọ kó yọ.
Ẹ tó bá gbé bàbá lọ sí kóòtù, ó máa bàbá jẹ̀dọ̀ ọ̀rọ̀ máa drag ẹ̀ ní kóòtù pé mo jẹ́ lówó, mi jẹ́ lówó, rọ́ ló pa, ò parọ́. Tó bá lè proof case ẹ̀ pẹ̀lú bàbá àgbo tí bàbá gan, tí ò bá lè proof case ẹ̀ gan, wọ́n máa ní kó tún sọ gbogbo owó tó ti gbà lọ́wọ́ bàbá yẹn, kó dá padà fún ni, because kò wá Nàìjíríà láti wá bá ṣe case yẹn. Ó parọ́ gbowó lọ́wọ́ ẹ̀ ni.
Ok.
Ẹ ṣeun sir.
Ẹ ṣeun gan sir.
Gbogbo ìjẹ́ nìyẹn. No waste.
Mo kí gbogbo o.
Hello ma.
Jẹun wíkẹ́.
Màmá jẹ́ wí tèmi.
Mo kí gbogbo ilé o. Ah, a kú èní o, àdẹ̀kú àná.
Àwa nìyá kó ètò àná mà.
Yes, ẹ̀dẹ̀kú palẹ̀mọ́ ìtúnú àwẹ̀ wa.
Àwa nìyẹn o.
Ọba pé ẹ̀mí tó bẹ̀rẹ̀ pé òun náà ló máa ṣíkà o.
Yes ma. Ẹ jọ ilé àìmọ̀ lẹ́ni tá a bá ti sọ pé ẹ ṣeun mà, ẹ má bínú sí wa o.
Èmi ò tẹ̀ lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ. Ṣe rí ọ̀rọ̀ ṣé Barrister Odùmọ̀ọ́sùn náà
Barrister Odumosu, bẹ́ẹ̀ ni.
Téèyàn bá ti ń ṣe ọ̀rọ̀ nílé ayé, tí ò bá ti ní ẹ̀rí ọkàn, òkú ayérayé lẹni tọ̀hún. Ẹ̀rí ọkàn wa yóò máa ṣe pàtàkì nílé ayé o.
Ẹ̀rí ọkàn.
Ká dẹ̀ máa wo ọjọ́ tá a máa fi lé ayé sílẹ̀ tó máa kú àwa àti Ọlọ́run ẹlẹ́dàá wa, tó jẹ́ pé ìwà tá a bá ti wù, olówó O kọ́lé, o kọ́ 100 ilé, onígba mọ́tò, o bí 100 ọmọ, kò sí kankan táyé máa rántí ń bẹ̀ ju ìwà èèyàn. Ìwà téèyàn bá ti gbélé ayé wù, òun ló máa ṣe ẹlẹ́rìí fún èèyàn lọ́jọ́ téèyàn bá dágbére fúnlé ayé. Òun ló máa jẹ́ kán mọ ọmọ téèyàn bí, òun ló máa jẹ́ kán mọ dúkìá téèyàn ní. Ọlọ́run ò dẹ̀ bí ọmọ, ó bí ẹ̀san. Ẹ̀san tá a dẹ̀ ń sọ yìí kì í ṣe ẹ̀san kíákíá báyìí. Ó lè dìgbà gan téèyàn bá ń bọ́ sí ọwọ́ arúgbó, kẹsàn yẹn kó ṣẹ̀ tó wá bẹ̀rẹ̀ sí ké lórí ẹni yẹn, nǹkan téèyàn bá ti ṣe. Ọlọ́run dẹ̀ ní ó lá máa bẹ̀ṣẹ̀ yá àti bàbá wò lára ọmọ láti ìran kínní títí dé ìran kẹrin.
Láàárọ̀ Kẹrin.
Ó tẹ̀ tí wá ju ìran kẹrin báyìí. Gbogbo ilé tí lọ́ọ̀yà Òdùmọ̀mọ̀sùn ṣe yìí kì í ṣara ẹ̀ rárá rárá. Tó bá jẹ́ pé lẹ́ni àwọn kan tó gọ sí kọ̀rọ̀, torí ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ báyìí. Ṣé ìgbà tán sọ fún lọ́jọ́ pé ó ti ń bá àwọn anti-justice ṣiṣẹ́ pọ̀?
Ṣe rí nǹkan tí mo sọ ni.
Ṣé ọ̀nà tó wá gbogbo báyìí?
Ṣé kò fara hàn báyìí?
Ṣé kò wá fara, ṣé kò ti wá fo ẹ̀kọ́ ti fojú mímu ọ̀nà? Ńgbà tán gbéṣẹ́ fún, tó jẹ́ pé àwọn ọ̀tá ló lọ bá pamọ́. Kí ni fóònù Kàrímọ́ wá lọ́wọ́ ẹ̀? Àbá kí ni nọ́mbà Kàrímọ́ wá lọ́wọ́ ẹ̀?
Lọ́wọ́ ẹ̀.
Débi tó ti ń pè Kàrímọ́ tó jẹ́ pé kò gbádùn, tó jẹ́ pé aláwọ̀ kù ẹ̀ dání. Ẹ́ èmi ò tẹ̀ mọ́rú ọkọ̀ gan tó gbé yẹn sílé. Ó dà pé karamata tán fún Mohbad, tí Wùmí fún Mohbad, òun náà ti fún, ó ti fún ọkọ ẹ̀ náà. Torí èmi ò mọ̀ pé olókùnrin tó rí ẹ lè pé kó gbé stupid idiot obìnrin tó ń bojú ọkùnrin jẹ́ lójoojúmọ́ yìí kó gbé sílé. So tó bá wu lọ́ọ̀yà Òdùmọ̀sù kó tó ọmọlúwàbí ẹ̀ ṣe, adájọ́ náà tó dẹ̀ wá ní coroner inquest, abiyamọ ni. Ó dẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, abiyamọ tòótọ́ ni. Kò lè torí ti ilé tí lọ́ọ̀yà Òdùmọ̀sù ṣe kó sọ pé òun fẹ́ fi case justice sílẹ̀, kó àgbẹ̀ justice for Mohbad sílẹ̀. Tó bá dẹ̀ fi sílẹ̀, ẹlòmíì náà tún ti bẹ̀ gbé. Kì í ṣàṣe òun nìkan ládájọ́ tó wà ní coroner yẹn. So eléyìí ó wà ní London ní tiẹ̀. Wọ́n ní kò tẹ̀ níwèé tó lè fi lọ Nàìjíríà, kò níwèé.
Èmi ò rò bẹ́ẹ̀ o, kò ṣe wá ní níwèé. Báwo ló dídí barrister ò ṣe ní níwèé?
Ok, nígbà barrister bí barrister Nàìjíríà ní, ṣé barrister tiẹ̀ ti rinlẹ̀ lamẹ́ríkà ni? Ẹ̀yin lẹ́ ń pè ní barrister. Ẹ mọ bóyá òkú ló fọ̀ lamẹ́ríkà, ẹ mọ̀ ni àbí store ló ti ń ṣiṣẹ́.
Yéèkìtì tó débò ẹ̀ láwọn ọ̀rọ̀ tí wọ́n
Ẹ wá wo àwọn barrister Nàìjíríà, kẹ wá wò wọ́n lamẹ́ríkà. Iṣẹ́ gbẹ̀tọ̀gbẹ̀tọ̀, iṣẹ́ gbẹgbẹ́gbẹ̀gbẹ́ náà ṣe kiri níbí yìí. Ẹ́ bí gọ́vnà gan, gọ́vnà Nàìjíríà tó bá wá bí, tó bá ṣe lè tó fẹ́ stay síbí ni, iṣẹ́ gbẹgbẹ́gbẹ̀tọ̀ la máa ṣe níbí. Ọ̀ǹtí tó bá kàwé wọn níbí yìí, kò sí bí certificate yìí ṣe wé tó ní Nàìjíríà, tẹ bá gbé débì, wọ́n máa useless ẹ̀ mọ́ yín lọ́wọ́ ni, torí wọ́n ti mọ̀ pé oníjìbìtì lẹ làwọn ará Nàìjíríà. O lè fà lọ sí school tó bá fẹ́ ní PhD certificate, tó bá ti lówó ẹ̀dá ní wàá rí. Wọ́n ti mọ̀ pé fraud Nàìjíríà ló ní fraud, òun ló jẹ́ kán believe fún wọn níbí. Ọ ẹ wò ó, tó bá wù ú, àbọ̀rọ̀ náà sọ fọ́mọlúàbí. Ṣùgbọ́n nǹkan tí mo ti tẹnu mọ́ ni pé Ọlọ́run ò bí ọmọ, ṣùgbọ́n ó bí ẹ̀san.
Ó bí ẹ̀san.
Ó rántí pé òun náà bí ọmọ tèun o. Tó bá ti jẹ́ pé ó ń gbàdúrà irú ikú tán fi pa Mohbad kán fi pa ọmọ tèun, kó túbọ̀ continue sí bẹ́ẹ̀. Tí ò bá ti gbàdúrà ẹ̀, kó tẹ inú ìwé tó ti gbé jáde yẹn, kó tó lọ tú ìwé yẹn kọ. Ṣé ìwé Punch náà ló ti gbé jáde?
Vanguard.
Kó tó lọ tún kọ pé òun ti yọ òun Vanguard, pé òun ti yọ owó, òun ti yọ ẹsẹ̀ ń o. Bó ṣe rí nìyẹn, tèmi tí mo fẹ́ dá sí nìyẹn.
Ẹ ṣeun mà.
Ẹ ṣeun, Yékìtì.
Ẹ káàbọ̀ mà.
Hello sir. Hello sir.
Ìtẹ̀síwájú, Alájì.
Gbé ogun mi, ibẹ̀ ló ń gbé.
Ìtẹ̀síwájú, Alájì.
Ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ kú ètò sà.
Yes sir.
Ẹ̀dẹ̀ kú ìfọ̀mù ènìyàn ṣe.
Àdùpẹ́.
Àwa nìyẹn.
Ṣé ẹ rí gbogbo ara nǹkan tá a ṣe ń sọ lánàá nìyẹn fún bàbá Mohbad pé kán ní sùúrù. Ṣé ẹ rí àwọn èèyàn máa ń sọ kinní kan, wọ́n á ní pé education is a scam. Orí wọn ò pé education kì í ṣe scam. Kò ń ṣe Mr. Muyiwa ló dá Òdùmọ̀ṣù dúró o. Àwa ènìyàn la sọ pé it's not a competent lawyer.
Ok.
Òun gan ló ń sọ pé òun pé dandandandan pé kán máa lò ó. Àwa la ní nǹkan tẹ́lẹ̀ ń ṣe rubbish ló ń ṣe. Yes, dandandan àwọn gan ló ní òun àti bàbá Mohbad náà ní kán máa lò máa yẹn pé ó dáa, ó gùn. Tá a bá ti ń condemn ẹ̀ náà sọ pé ó dáa, kinní kan ẹ̀wọ̀n lè dá dúró bẹ́ẹ̀ yẹn. Ṣe mọ̀ pé òun ló bẹ̀rẹ̀? So àwọn kọ́ ló dá dúró. Àwa ìgbà tí ariwo wa pọ̀ pé kò ṣiṣẹ́ kankan. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ni pé number one, tó bá ṣe UK ní máa yẹn ti graduate, tó ti kọ́ tó bá kóun fún rẹ̀ gan tó lè ṣe any case ní Nàìjíríà, ó ní láti gba license kó tó lè party, kó tó lè wọ any court Nàìjíríà. Ó ní bíi pé kí American lawyer kan sìn kó ní pé client òun ní case ní Nàìjíríà, kóun kàn fẹ́ fọwọ́nù Nàìjíríà lọ kóòtù, kò sí kóòtù tó fẹ́ wọ̀ sá. Ó ní láti go through due processing kó tó approve certificate, everything, gbogbo whatever, kó tó ẹ̀ṣẹ̀ lè wọlé. So Òdùmọ̀ṣù gan, kí ni nǹkan tó sọ fún wa pé criminal lawyer ni? Ṣé mo pé oríṣiríṣi lọ́yà ló wà?
Bẹ́ẹ̀ni.
Migration lawyer wà, criminal lawyer wà, oríṣiríṣi lọ́yà ló wà. Àwọn kan wà tó pé mortgage náà ń dì pẹ̀lú kán ra lé kán ta lé wọn mọ̀ jù yẹn lọ, bọ̀ lọ́yà náà ni wọ́n. Kí ni a fẹ́ fi mọ̀ pé criminal lawyer ni Òdùmọ̀ṣù? Torí tó bá ṣe criminal lawyer tó dẹ̀ yẹ pé competent lawyer torí ẹ̀ pé á mọ̀ pé kò sí lọ́yà tó lè kọ ìwé sí kóòtù pé kí kóòtù kó gbẹ́jọ́. Bàbá Mohbad ní agbára nínú kóòtù ju Òdùmọ̀ṣù lọ because òun ló lẹ́jọ́, ó lè lóun fẹ́ withdraw case òun.
Bẹ́ẹ̀ni.
Tó débi tí lọ́ọ̀yà torí ẹ̀ bá pé táìsẹ̀ sọ pé òun kọ lẹ́tà sí ilé ẹjọ́ pé kó má ṣe case, story ló ń sọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí first caller yẹn sọ, gbogbo nǹkan tó wà nínú mi, most of it náà ti sọ. No, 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 kò sí lọ́ọ̀yà tó lè ṣe. Ó kàn ó ń joró gbẹ̀yìn bí àgékù ejò ni. Ẹ lè bẹ̀yàn níṣẹ́, ẹ lè ní kó má bá yín ṣiṣẹ́ mọ́ pẹ́ nídìí èèyàn míì. The only agbára tó ní ni pé tí bàbá Mohbad bá jẹun lówó, ìyẹn ò dẹ̀ ń ṣe nínú kóòtù náà ti máa sọ, ó ṣẹ̀ṣẹ̀ máa sue bàbá Mohbad fún ni pé ó jẹun lówó, wọ́n á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ normal proceeding fún yẹn ni. So gbogbo nǹkan tó ń sọ yẹn, rubbish ló ń sọ. Àti pé irú máa yẹn, ṣé èèyàn ní ṣá? Ṣé èèyàn ní má? Ṣé èèyàn wá torí owó bá wá balẹ̀ ayé jẹ́ ni?
Tí wọ́n fi ká mi lára nìyí, àwọn èèyàn máa táwọn yóò máa sọ nìyẹn.
Ó dẹ̀ mọ̀ pé o ní family, ó dẹ̀ mọ̀ pé ayé ń wojú ẹ níta, o mọ̀ nǹkan tó là máa bí fún ẹ. Nígbà tẹ bá fi èmi tẹ bá fi ba yé àwọn ọmọ yín jẹ́, táwọn ọmọ yín débì kan tó sọ pé ọmọ lágbájá rèé, a ò mọ bàbá ẹ̀ ni. Nǹkan ò ṣeé ṣe pamọ́ mọ́.
Ó dẹ̀ matter.
Íńtánẹ́ẹ̀tì ti bó ti bá íńtánẹ́ẹ̀tì ti táṣìírí gbogbo ayé. Òdùmọ̀sù, in the next 100 years, tó bá tẹ orúkọ ẹ̀, gbogbo nǹkan tó ṣe ń pa case Mohbad, gbogbo ẹ̀ ló máa gbé jáde. Kí kẹ́ ẹ dàgbà, kẹ́ ẹ dògbó, kẹ́ ẹ fọwọ́ pa, kẹ́ ẹ fèrèkì jóbi, kẹ́ ẹ lọ bíbi tágbàlagbà, àwọn àgbàlagbà lágbà ń lọ, gbogbo nǹkan tẹ́ ẹ ṣe lórí ọ̀rọ̀ Mohbad, history yẹn ò lè parẹ́ mọ́, and it can never be written. Mi ì mọ̀ bóyá àwọn èèyàn kì í wo ọjọ́ iwájú fún nǹkan tó bá ń ṣe. Mi ì mọ̀ bóyá wọ́n mọ̀ pé ẹ̀san wà lóòótọ́ lóòótọ́. Níwájú Ọlọ́run àti èèyàn, èmi àti ìyàwó mi à ń sọ̀rọ̀ kan lánàá. Ṣé ẹ mọ̀, ọkọ àti ìyàwó máa ń sọ̀rọ̀ wọra gan. Mo wá ń dárúkọ gbogbo àwọn ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi tó ń jó ẹ̀kọ́ tí tó ń pútà gan gbogbo àyẹn. Ẹ ṣàníwájú Ọlọ́run àti èèyàn, kò séèyàn tó gbádùn ayé ẹ̀. Ìmí bíi pé kó má níyàwó, bíi pé kó kàn dáwọ́, ìmí bíi pé kó níyàwó kíyàwó ẹ̀ ti kú, ìmí kò fún rẹ̀ gan wàá lu òyìnbó kó má lè lọ Nàìjà mọ́kẹ́rù máa bà pé wọ́n máa pa òun, ìmí gan kó wà Nàìjà kó má rí bá ti ṣe, kó má rọ́nà gbégbá. Wọ́n ń wé ọ̀dì ọ̀dà. O ò lè tọwọ́ bọ ẹ̀jẹ̀ kó jẹ lọ. Ẹ̀jẹ̀ ni Kéènì gan ṣe nínú Báíbù, kò mú jẹ, kò mú jẹ. So bóyá àwọn èèyàn kì í mọ̀ pé ẹ̀san wà, ẹ̀san máa wà lóòótọ́, ká máa wà, ká máa wà. Gbogbo orí burúkú tó ń ṣe yìí, ọmọ wọn ló máa jẹyẹ tó bá yá àtàwọn fúnra gbogbo tó kú. So gbogbo nǹkan tí Òdùmọ̀sù sọ yẹn, orí ẹ̀ gbálẹ̀, ìsọkúsọ ló ń sọ, kò ní sè, kò lè ṣe nǹkan kan. So ẹ jẹ́ kí n jẹ́ kéèyàn míì wọlé, kò nídìí pé ká máa bẹ̀rù ẹ̀, kò lè ṣe nǹkan kan.
Ẹ ṣeun sà.
Ó kàn sọkúsọ ni, ṣùgbọ́n nǹkan tó wà nú ẹ̀ òun ló sọ yẹn, ó lè dẹni.
Bẹ́ẹ̀ni.
Ok.
Ẹ jẹ́ kí n jẹ́ kéèyàn míì wọlé sà.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun sir. Hello.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Hello. Alájà Alájì.
Yes ma.
Àmọ́ kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀ o. Mo kí gbogbo ilé o.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́.
Àwa ni.
Ẹ jọ̀ọ́, mò ń bá fóònù kejì jà ni mo fẹ́ lówà ẹ̀.
Ah, àwa náà ti rí.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Gbogbo ẹ̀dẹ̀kú ìtẹ́túgbé wálé nìyí. Mo káwọn tó ti sọ̀rọ̀ kọjá, ó ti jẹ́ kára gbogbo ara mi balẹ̀. Ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ nǹkan tẹ̀mí fẹ́ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé orin ni bí kò ṣe pé ó kọ́ lè nà ó ṣiṣẹ́ ṣe lásán. Wọ́n Alpha àti Omega rán ìrànwọ́ rẹ̀ sí wa. Orin tèmi nìyẹn. Bí kò ṣe pé Olúwa kọ́lé náà, òṣìṣẹ́ ń ṣe lásán ni. Odùmọ̀ṣù ó ń ṣe lásán nítorí pé Olúwa ti kọ́ eléyìí ná, Olúwa ti dúró síbẹ̀. Olúwa dẹ̀ ti sọ pé àmàrí justice.
Amen.
Ó kàn ń ṣe tiẹ̀ lásán ni. Ó ba ara ẹ̀ jẹ́ nítorí pé kí ni òun gangan lẹ́tà tó kọ yẹn, ṣé òun ló fẹ́ pàṣẹ fádájọ́ ni? Òun ló gbádájọ́ síbẹ̀ ni? Ẹ nǹkan tó ṣe yẹn gangan, ó ti rú òfin àwọn solicitor. Ó rú òfin nítorí pé òfin ẹ̀ ò ní, ó mì pé òun dictate fún adájọ́. Adájọ́ ò ní ọpọlọ lórí láti fi ṣiṣẹ́. That is what it means. Bí Olúwa bá ti wà ní Síónì, Olúwa ti parí iṣẹ́ Mohbad, kó lọ jókòó. Àti pé ó ti tẹ́ ara ẹ̀. Òdùmọ̀ṣù, ó lọ ṣiṣẹ́ fáwọn client tó gbéṣẹ́ fún ẹ, ó tún lọ ṣiṣẹ́ fáwọn ọ̀tẹ́ ẹ̀. That is the law tó ti ó ti contravene law of your kílẹ̀ tí ń pe profession ẹ̀. Ó ti contravene law profession ẹ̀. Tí ò bá mọ̀, bàbá Mohbad gangan ló yẹ kó gbé lọ́kọ̀tù. Ọlọ́run tiẹ̀ ti ń jà torí ó ti fẹ́ ojú ẹ̀ síta wípé ọ̀tá ni. Olúwa dẹ̀ ti jù ú lọ. Òun lèmi ní kèmí mú wá fún yín. Ẹ má jẹ́ ká ronú kankan. Kò sí nǹkan tó lè pa idà Ọlọ́run dà.
Ẹ ṣeun ma.
Lágbára Jésù.
Ẹ ṣeun ma.
All right.
Ẹ ṣe káàbọ̀ ma.
Hello ma.
Hello, hello, Alhaji.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ kú ètò, ẹ kú àtótónu, kò ní rẹ̀yìn lágbára.
Yes ma.
Àwa nìyẹn.
Ají Mighty.
Ẹ káàbọ̀ ma.
Ají Gbangba.
Akin ma, ẹ ṣeun ma.
Canadian.
Yes ma.
Ẹ mo kí yín, ẹ ṣé, mo ti kí gbogbo àwọn tó pè.
Ẹ ṣeun ma.
Agbára Olúwa ẹ.
Àmín.
Ayọ̀ ayọ̀ ní tiwa.
Àmín Ọlọ́run.
Ayọ̀ ló máa jẹ́ tiwa lágbára Olúwa.
Àmín, àmín Ọlọ́run.
Bẹ́ẹ̀ ṣe ń gbé tiyín sílẹ̀ tẹ́ ẹ̀ gbọ́ tẹ̀wọ̀n ẹni ẹlẹ́ni, Elédùmarè á bá wa gbé tiyín náà.
Àmín. Àmín, àmín àtẹ̀yìn náà.
Lágbára Olúwa, ẹ ṣé gan.
Àmín, àmín ma.
God bless you. Alhaji, ẹ jọ̀ọ́, kí n tó kọ́kọ́ dá sétò, àwọn mummy kan wà tẹ tí ẹ send nọ́mbà mi sí wọn. Fóònù mi, ọmọ mi, fóònù mi kejì, ibẹ̀ ni nọ́mbà wọn wà.
Ṣe bí great grandma ni?
So mi no, Amẹ́ríkà náà wà.
Ok, ẹ̀yin ètò nìyẹn ṣá. Ẹ jẹ́ kí ẹ jẹ́ yín ètò.
Ẹ̀hẹ̀n ẹ̀hẹ̀n, màá jẹ́ so kàn jọ tọrọ lọ́run tó bá ń gbọ́ mi, tòrajọ máa ń pray tẹ́lẹ̀ ṣe yín, but fóònù mi kejì ni ọmọ mi ti bá mi, grandchild mi ti jù sínú toilet, so mi rí nọ́mbà yẹn yọ jáde. So ẹ ṣé gan, God bless you, because à ń láti máa gbúrò ara wa, ṣe mọ̀, ká máa pray fúnra wa. Ẹ ṣé gan.
Ok.
Ní ilé ìtẹ́gbé wa, Alhaji, wọ́n ní èéfín nìwà, bó pẹ́ bóyá ìwà èèyàn yẹn á ṣe èéfín síta, èèyàn lè cover èéfín. Òun ni ti Òdùmọ̀ṣù. Ẹ dẹ̀ ti sọ fún wa, àwọn ò ní bú wọn, but abiyamọ ní gbogbo wa. Kò dẹ̀ sí ẹni tí irú nǹkan báyẹn máa ṣẹlẹ̀ sí tí ò ní fẹ́ justice. Ẹ dẹ̀ rí ayémáìtì náà ti sọ̀rọ̀ rẹpẹtẹ. Lára nǹkan tó sọ náà lèmi náà tún máa tẹ̀lé lẹ́yìn. Nígbà tí Òdùmọ̀ṣù wà lórí orí ètò lórí justice yìí, ẹ jọ, kí ni nǹkan tá a rí tó ṣe láṣeyọjú? Ẹ dẹ̀ rí pé gbogbo àwa tá a máa ń pè nígbà yẹn, a máa ń pariwo pé "Hey, gbogbo nǹkan tó yẹ kí àwọn lọ́ọ̀yà ṣe lábẹ́ kò ṣe é," because tó bá yẹ pé òun ti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe, kó ti kọ lẹ́tà, kó ti sílì ilé ìmọ́lẹ̀, kó ti pe gbogbo àwọn 15 people tí ó wà nínú ilé yẹn, kó ti pe lọ́ọ̀yà, kó ti pe manager, kó ti pe Naira Marley, kó ti pe Sam Larry, kó ti pe kí lorúkọ ẹ̀, kí lorúkọ Mbama, kó ti pe gbogbo wọn, even nǹkan lọ́ọ̀yà kó ti pè é, even nǹkan hospital kó ti kọ lẹ́tà síbẹ̀ pé àwọn fẹ́ mọ everything. Ṣé mọ̀ pé tó bá yẹ pé wọ́n ti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe as a lawyer, ṣé mọ̀ pé bí tá a bára wa ìkọlà ti ní abára wa? So ó ṣò pé wọn ò ṣe gbogbo eléyìí. Ẹ̀ẹ́dẹ̀ rántí ìgbà kan báyìí tí Bukky Jesse tó pariwo, tó bu Tó ní DNA tó lọ́ fẹ́ lọ ṣe ibi méjì náà sọ pé wọ́n ti fẹ́ ṣe mí mọ̀ bóyá wọ́n ti ń gbà yẹn àtírìtì ẹ̀ lórí program wa náà, tí ó jẹ́ pé ìkan nínú wọn ó jẹ́ eléyìí tí Bukky Jesse gbé síta tẹ́lẹ̀ tí wọ́n ti lọ ṣe private DNA. Tẹ bá rántí, ó wà lára hospital yẹn, wà lára èyí kejì tó lọ́ fẹ́ lọ ṣe yìí tí Bukky pariwo síta ń gbà yẹn. So Odumosu ò ṣe anything, honestly. Ó dẹ̀ tí wàá fi hàn sí pé kò ṣe nǹkan kan. Ẹ̀ẹ́dẹ̀ rí pé máa ń pariwo pé ẹni tó ń mo sì sọ lánàá, tẹ bá rántí nínú program tí mo sọ lánàá, wípé Odumosu yìí ló gbé wa dé agbami òkun nígbà Yorùbá Nation, torí èmi tara bọ Yorùbá Nation wọn, èmi àmì àtọkọ mi atara bọ àti gbogbo orí bọ láti bọ. Ó gbé wa sí agbami mi, ó dẹ̀ jù wá sínú agbami mi, ó dẹ̀ sá padà, kò dẹ̀ gbé wa délẹ̀ lórí. Ṣé o pé mo sọ níbẹ̀rẹ̀ program ìgbà tí wọ́n tó sọ, mo ní pé Odumosu, ìgbà tí gbogbo èèyàn dẹ̀ sọ pé máa ṣiṣẹ́, ìyá agbẹnu mi dákẹ́ pé wẹ̀, ẹ jẹ́ ká máa wò bọ̀. Ṣé kò tí wàá fojú ẹ̀kọ́ tí fi jú mímú hàn báyìí sí? Kí ló dé? Ókè, ẹ bá mi bèrè lọ́wọ́ Odumosu, kí ló fẹ́ rí gbà nínú kan tó ṣe yìí? Kí ló fẹ́ rí gbà? Ẹ wẹ́, àwọn first class tó ń kọ̀, wọ́n ti sọ most of òdodo ọ̀rọ̀. Tí wọ́n bá gba lẹ́tà yẹn wọlé, that means pé, Alhaji, ilẹ̀ Yorùbá ti finish. Tó bá gba lẹ́tà yẹn wọlé, that means pé we are finished, we are finished completely. Kò sí ìdájọ́ òdodo, kò dẹ̀ sí. Wọ́n máa pààyàn ṣeré lu yẹn ni. Tó bá ti lẹ́sẹ̀, tó bá ti mọ̀yàn, ó parí nìyẹn, tó bá lè gbà wọlé. Bọ̀ bí àwọn first caller ṣe sọ, èmi náà mo gbàdúrà wípé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Tí barrister kan bá lọ àti lọ́ọ̀yà kan bá lọ, ikán máa rọ́, ó máa rọ́pò ẹni yẹn ni. So coroner tó ń ṣe, kì í ṣe woman yẹn nìkan lọ́wọ́ à ń bẹ̀. Èmi dẹ̀ gbàdúrà pé woman yẹn, wọ́n sì máa continue, wọ́n á ṣe justice fún nǹkan tó yẹ kán ṣe.
Ok ma.
So Odùmọ̀ṣù, àwọn ò ní bú yín, àdẹ̀ ní ṣépè fún yín. Ẹ wọ́n ní tó ewúrẹ́ bá bojú wẹ̀yìn, á fi pèsè lépè tí inú ẹran bá mọ́ ni. Tí inú ẹran ò bá mọ́ pa pẹ̀lú bá ṣe dákì yìí lásán, ẹ ó máa dé bá yín. Bọ́tà àwọn ò ní ṣépè bọ̀. Nǹkan tẹ́ ṣe yẹn, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Gbogbo èèyàn wọn á lè sùn tọ̀sán tòru. Aláàjì, gbogbo nǹkan tó yẹ kán ṣe, wọn ò lè ṣe. Program tó yẹ kán ṣe, wọn ò lè ṣe. All the time, ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀ ni gbogbo èèyàn ń pariwo pé ká lè rí justice. Ẹ̀yin wá dìde sí yín pé òkè kan fagilé. Tó bá fagilé yẹn, èrè wo lẹ́wà ilẹ̀ yìí wá fẹ́ rí bẹ́ẹ̀ lẹ́ fẹ́ rí gbà níbẹ̀? Ẹ̀yin náà dẹ̀ láwọn ọmọ, ẹ dẹ̀ fẹ́ ṣàṣeyọrí, ẹ dẹ̀ fẹ́ káwọn ọmọ yín ṣàṣeyọrí. Ẹ dẹ̀ fẹ́ máa ń sọ, Aláàjì, pé gbogbo nǹkan tá à ń ṣe lẹ̀ yìí, àṣelẹ̀ làbọ̀ wá bá àṣe fúnra wa, ọjọ́ ọ̀la wa là ń ṣe lẹ̀ fún. So Odùmọ̀ṣù, gbogbo nǹkan tẹ́ bá ṣe, ọjọ́ ọ̀la yín lẹ̀ ṣe lẹ̀ fún. Ẹ wo gbogbo àwọn tó ti darí wa tó ti lọ, ẹ wo wọn tó ti lọ, ẹ wo bí àwọn ọmọ wọn ṣe dà. Aláàjì, few years ago, mò ń kọjá ní Central London, àwọn ọmọ olóṣèlú yẹn, nínú gbogbo àwọn tó kọjá ní that zebra crossing, ọmọ olóṣèlú yẹn ni mọ́tò pa síbẹ̀. Ọmọ olóṣèlú yẹn nínú gbogbo àwọn tó ń kọjá. So that means pé bàbá ló jẹ́ èso, àwọn ọmọlẹ́yìn kan. So Odùmọ̀ṣù, ẹ ronú ẹjọ́ tó lọ́wọ́. Èmi ò sọ jù yẹn lọ. Dẹ́nu Aláàjì, èmi wá fẹ́ fi àsìkò yìí, èmi ò wá mọ nǹkan tí bàbá àmọ́lé lè wọ̀ mọ́ tó yẹ ní sẹ́ mo pé lórí platform yìí a ti sọ̀rọ̀, àwọn èèyàn gbọ́dọ̀ ti sọ̀rọ̀ níta yìí pé kọ́ lọ bọ́ sùtánà sílẹ̀, pé kọ́ lọ bọ́ sùtánà ẹ̀ sílẹ̀. Bàbá ti bọ́ sùtánà sílẹ̀ ẹ̀ sìn, àwa tún ti ń sọ̀rọ̀. So kí ni kọ́ máa wá wọ̀ sí o? Ṣé ká send jeans sí wọn àti top, ọ̀yà máa wọ̀ yẹn gẹ́gẹ́ kọ́lẹ̀ torí ọba bẹ́ẹ̀, àbí kí ni ká ṣe? Because ó ti sún èmi. Nǹkan tí mi kọ́ ni kí n fi kún mi yẹn.
Ẹ ṣeun mà, yèyé òkè yẹn ká o.
Ẹ ṣeun. Hello. Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán o.
Ẹ káàsán sà.
Ẹ kújọ́ mẹ́ta o.
Àwa nìyẹn, ẹ káàbọ̀ sórí ètò.
Ilé kọ́, ẹ kúṣẹ́.
Yes sir, àdúpẹ́.
Now, ṣe rí nǹkan tèmi máa dá sí lórí lọ́ọ̀yà Odùmọ̀ṣù. Ṣe rí lọ́ọ̀yà Odùmọ̀ṣù, ó ti fi ara ẹ̀ gẹ́gẹ́ bí àti justice. Àkọ́kọ́, nígbà tí bàbá Mohbad sọ fún un wípé òun máa help bàbá Mohbad torí Mohbad ó jẹ́ni tó ń bá nǹkan lé tán lé tán kan kó ló lòun fẹ́ jà fún un, láì mọ̀ pé Iná ni bàbá Mohbad fi sórí òrùlé. Nígbà kan wọ́n sọ fún bàbá Mohbad, Ọlọ́run bàbá Mohbad ó yẹ.
Ẹ gbọ́ olórí rédíò bóyá ó jáde.
Hello.
Ẹ jẹ́ kí tíjì Ẹ bá wa sọ̀rọ̀ sókè díẹ̀ sà.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Hello sir.
À ń gbọ́ yín.
Nígbà kan bàbá mi ṣe ń gbọ́ mi, ṣe bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ni.
Nígbà kan bàbá Mohbad, wọ́n sọ fún wípé fi ọkùnrin yìí bẹ́ẹ̀, tí Bukky Jesse taraya tó ń faraya pé ọkùnrin yìí ò sí nínú kíní kan kò ṣe, bàbá Mohbad ò dáhùn.
Ohun ẹ̀ sójà jáde.
Kò dáhùn. Ó ní no, kò rí bẹ́ẹ̀, ó ní kíní kankan bẹ̀tí. Nísìnyí ojú bàbá Mohbad náà ti wá rí mọ̀ pé iná gbogbo nǹkan tó ń sọ fún gan kò sí ìtumọ̀ wípé kì í ṣe lọ́yọ̀ Òdùmọ̀ṣù gan ṣiṣẹ́ fáwọn tìrabí. Ibi tá a délé ní lórí case gan, ó yẹ kí case kò ti níyànjú sẹ́yìn bẹ̀tí nígbà tí a bá rò pé iṣẹ́ báyìí ló ń ṣe tí ò dẹ̀ ṣiṣẹ́ yẹn, kí ni assurance pé justice à ń wá wípé a lè rí lọ́wọ́ ẹ̀ láti gbà yẹn? Bẹ̀tí òtítọ́ máa farahàn ní time téèyàn kò expect ẹ̀. Òun ni Ọlọ́run ṣe mú láti lè rí kí ká gba barrister yẹn, ká gba kí kan gba lọ́ọ̀yà míì sẹ́ńgẹ́tì àlẹ́ mi yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ńtàn dẹ̀ gbà yẹn, ó rí mọ̀ pé iṣẹ́ yìí kò sí bóun ṣe lè parọ́ ń bẹ̀ yẹn mọ́, kò sí ọgbọ́n tóun lè dá lójú ẹni yẹn. Ẹni yẹn dẹ̀ fẹ́ sòótọ́ tiẹ̀ bẹ́ẹ̀. Bí èmi ṣe wo owó tó ń béèrè lọ bàbá Mohbad yẹn, tí bàbá Mohbad bá gbé lọ sí ilé ẹjọ́, kó sọ fún wípé àdéhùn tó bá mi ṣe kọ́ ló tẹ̀lé o.
Bẹ́ẹ̀ni.
Olóò máa ràn mí lọ́wọ́ ni, ó dẹ̀ wá sí owó tí ì ṣe tèmi sí mi lọ́rùn, ibo ló ti rí kó wá sọ. Kó gbogbo eléyìí tó ń sọ yẹn, tó ń gbé jáde yẹn, tí bàbá Mohbad bá sú ẹ̀ fúnra ẹ̀ lásán, òun gan máa mọ̀ pé òun ti jẹ gbèsè fún bàbá Mohbad, torí gbogbo nǹkan tó sọ fún bàbá Mohbad tí bàbá Mohbad sọ jáde láti wí pé òun máa ran bàbá Mohbad lọ́wọ́, torí Mohbad jẹ́ni tó ń bá òun kan kó ló ó jẹ́ni tó ń bá òun ṣiṣẹ́ lòun ṣe máa jà fún. Ṣé jíjà tó fẹ́ jà fún ló ṣe kọ̀wé lọ kóòtù wípé kó stop case ní kóòtù? Ṣe mọ̀ pé kò wá justice? Wọ́n ti ládéhùn tán bá dá, wọ́n ti ní májèmú tán bá ṣe bíi pé kò da kínní yẹn rú. Pẹ̀tọ́ Ọlọ́run bá ti wà ní àtìyàn, gbogbo nǹkan téèyàn bá rò pé òun fẹ́ ṣe tí òun ní pé kíní ṣe lọ́lọ́run máa máa jà fún. Ẹ wò bọ́mọ yẹn, bọ́lọ́run ṣe ń jà fọ́mọ yẹn. Bá rò pé kíní yẹn lẹ́yìn wípé àṣírí máa pé kíní yẹn máa rinlẹ̀ báyìí, pé ó máa dá ìdá bí ibòmíràn á tún ti jáde síta. So ó dá ẹ̀mí lójú ká dá wípé justice máa wáyé lórí case yẹn. Kò ṣẹlẹ̀ rí ní gbogbo orílẹ̀-èdè ní àgbáyé gan tèmi tí ì rí kan fòdìdí ọdún bíi 2 máa ti case gbélé ká dẹ̀ máa gbọ́, kí gbogbo àgbáyé dẹ̀ máa gbọ́ kedere. Mo believe lójú tèmi wípé mo mọ̀ pé justice máa wáyé níjọ́ kan tó dẹ̀ jẹ́ pé níbi tá a fọkàn sí àti ibi tá a rò gan lọ́lọ́run ti máa gbé ìrànlọ́wọ́ dìde.
Àmín.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sà.
Tó kí lẹ rí sí?
Alhaji, fún àfikún.
ẹ kójú ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn èèyàn fi ń wo.
Bọ̀ ní àfikún ọ̀rọ̀ tèmi, Alhaji, tẹ́ bá gbàgbé, nígbà tí tá máa ń ṣe coroner inquest, tá a bá fẹ́ ṣètò ipe and do the result coroner inquest, tá máa ti parí inquest, ẹ̀yin gan máa ń rí pé ìrẹ̀wẹ̀sì ọkàn máa ń bá yín láti ṣe ètò nígbà yẹn, nítorí pé coroner inquest tá máa lọ́ gbà yẹn, wọn kì í rí nǹkan kan mú jáde ń bẹ̀.
Ìtàkùngbọ́n ni pé bóyá gbogbo àwọn tí wọ́n pè wọ́n
Àwa dàbí pé àwa ń rí pé Wùmí ní àwọn alágbára kan tí wọ́n ń control coroner inquest. Gbogbo ẹ wá, ó wá ti fara hàn pé Barrister Odumosu ò ṣiṣẹ́ kankan. Alhaji ẹ̀ jẹ́ wo coroner inquest ìgbà yẹn tí Barrister Odumosu handle case àti sìn, ìyàtọ̀ pẹ́ńbélé wà ń bẹ. Alhaji, ìyàtọ̀ wà ń bẹ. Nínú ọ̀rọ̀ mi mọ́ ẹni tó sọ̀rọ̀ ńgbẹ́ ṣe bóyá gbógun ló sọ̀rọ̀ àbẹ́ni tí wọ́n sọ pé báwo ni àwọn ọmọọṣẹ́ Barrister Odumosu wọn ṣe iṣẹ́ gbàtà pé àwọn ọmọọṣẹ́ ló wà ń bẹ̀, wọn ní lè sọ̀rọ̀ ní court. Làwọn lọ́ọ̀yà Wùmí làwọn ṣe ń overpower wọn every time tí wọ́n ti wà ní coroner inquest. So ìgbà tẹ̀ ṣiṣẹ́ dáadáa, wọ́n dẹ̀ withdraw iṣẹ́ wọn lọ́wọ́ yín látàrí pé iṣẹ́ dáadáa. Aláàjì yẹn ṣe kálá wọn ní iṣẹ́ ṣì wà lọ́wọ́ wọn. Rabaraba tán bá kiri ní coroner inquest nígbà yẹn ni wọ́n sì máa bá lọ dì sí yìí o. Rabaraba yẹn wọ́n á máa bá lọ. Táwọn gan bá jókòó, táwọn gan bá fojú, táwọn gan máa ń rí ètò ń ṣẹlẹ̀, àwọn gan máa mọ̀ wípé iṣẹ́ táwọn ò ṣe, àwọn ẹlòmíín ṣiṣẹ́ ju bẹ́ẹ̀ lọ ní ìsìn.
Hello.
Hello ma. Hello ma.
Ẹ káàsán.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Ah, ó kí gbogbo ilé o.
Àwa nìyẹn ma.
Ó mà nà mo kí everybody o, àwọn tó ti sọ̀rọ̀ àtàwọn tó tún máa sọ̀rọ̀ o.
Ẹ ṣeun mọ́ mi.
Wọ́n ní contribution tèmi ni pé kò yà mí lẹ́nu wípé that man they call so called Odumosu, torí èmi ò ní pè ní lọ́ọ̀yà tó ti yẹ yín sìn. Torí èèyàn tó bá ń ṣiṣẹ́, tó ń bá public ṣiṣẹ́, ó gbọ́dọ̀ respect wọn tó rán fún ní owó. Tó ti yẹ yín, tó sọ pé òun lọ́ọ̀yà òun lè sọ. Ṣé ẹ rí, kò ya èmi lẹ́nu torí èmi ti rí case kan táàbúrò mi ní lẹ́kọ̀ọ́, èèyàn kan gbowó lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ lọ bá èèyàn lọ́ọ̀yà, ó dẹ̀ gba lọ́ọ̀yà, lọ́ọ̀yà dẹ̀ ń gbowó lọ́wọ́ ẹni tí ó gbowó lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ tún ń gbowó lọ́wọ́ òun náà. Tó báwo ni iṣẹ́ yẹn ṣe lè lọ? So iṣẹ́ yẹn kọ̀ wá bẹ̀ kó lọ. Èmo yẹn sọ fún pé ọmọ gbàgbé ń gbà ẹ̀, jẹ́ kí n sọ fún èèyàn kankan fún ẹ ní sójà lẹ́kọ̀ọ́ kó lọ gbé onítọ̀hún yẹn kọ́ kọ́kọ́ tì mọ́lé náà. Tí lọ́ọ̀yà yẹn bá sọ̀rọ̀, kẹ́ fi síbẹ̀. Ìgbà tá tó ṣe báyẹn, lówó tó jáde 12 million, 12 million, 12,000, 12 million. Owó yẹn ṣẹ̀ṣẹ̀ jáde, owó ọjà téèyàn kan wá lo bìrìbìrì tó wá fi kó lọ́wọ́ ẹ̀. So kò yẹ mí lẹ́nu pé that lawyer lè wúrú wà yẹn, but in this case, nǹkan tá à ń ṣe yìí, wọ́n mọ̀ yìí pé ọmọ kékeré ni ẹni tí ó kú tí gbogbo èèyàn ń jà fún, títorí nǹkan tí àwọn máa jẹ kò jẹ́ kí wọ́n gbọ́n, torí pé kí ni tí èèyàn bá ti wà tó láìkè owó, kò ní mọ ibi tóun ò ti lè gbowó. Owó ń gbà míì, ó lágbára púpọ̀, ó dẹ̀ máa ń tẹ̀yàn. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Àgbọ́yé.
So wọn dẹ̀ tún ro àwọn èèyàn wọn sọ pé ẹ̀rọ tọmọ yín, ẹ̀rọ tọmọ yín. Àwọn èèyàn tó máa ń ṣèkà, wọn kì í ro tọmọ wọn o. Wọ́n wà so selfish torí jẹ́ pé wọn kì í ròyìn pé karma ó lè lọ dúró sórí àwọn ọmọ wọn. Wọn kì í rò ó. Èèyàn tó bá ní ẹ̀mí Ọlọ́run nínú ló máa ń ro tọmọ ẹ o. Tó bá dé ọ̀dọ̀ pé owó àbí tó fẹ́ ṣe ìkà, ló máa wò pé, ah, tí bá ṣe ìkà yìí, ìjọmọ mi ò ní jẹ́ inú ẹ̀. Tí bá ṣe báyìí, ìjọmọ mi ò ní jẹ́ inú ẹ̀. Wọn kì í rò ó. Tí wọ́n yẹn tí wọ́n fẹ́ ṣe yẹn ló wà lágbárí wọn tí wọ́n fẹ́ ṣe. Òun ni ti máa yẹn. Ṣé ń gbà tí àwọn kọlu lẹ́tà yẹn síbẹ̀ yẹn, ṣé wọ́n wá fi pé àwọn lè ìgbà tí wọ́n kọ síbẹ̀ tí gbogbo èèyàn ti bẹ̀ wọ́n, tí wọ́n sọra wọn di gbákejì Elédùmarè? Ṣé ti yé yín sìn? Nítorí àwọn eléyìí, wọ́n máa ń sọra wọn di gbákejì Elédùmarè ni. Nígbà tó sọ̀rọ̀ ẹ̀ di gbákejì Elédùmarè, tó wá lọ kọ lẹ́tà sí ẹ̀kọ́ tó pé kó máa ṣe, ṣé òun lè dá ìdájọ́ yẹn dúró ni? Àwọn tó jù lọ gan, wọn ò dá, wọn ò tó bẹ̀ láti dájọ́ ìjọ ẹ, láti dá ìdájọ́ Mohbad dúró, torí pé Ọlọ́run ló ń ṣe ẹjọ́ Mohbad, kì í ṣe àwa. Àwa kàn ń ṣe, àwa kàn ń sọ̀rọ̀ ní gbogbo wa ń sọ̀rọ̀ gbàsọ̀ ẹni tó máa mo sọ ń jọ yẹn pé case Mohbad yìí, bàbá Mohbad gan ò mẹ́ni tó máa bá ọmọ òun ṣe tó máa gba justice. Àwa gan àmọ̀, but the only thing tí mo believe ni wípé a máa rí justice. The thing tí mo tún believe ni pé ìjọ́ kẹta tí Mohbad kú ni mo connect náà connect mi pẹ̀lú Mohbad. Holy Spirit connect mi pẹ̀lú Mohbad, tó sọ fún mi wípé kí n fi wọ́n sílẹ̀, òun máa ṣe ṣégè fún wọn. Mo fi mọ̀ pé yes, Mohbad máa rí justice. Tipẹ́tipẹ́ nǹkan yẹn wà tó wà nínú nǹkan tó trigger mi tí mo ní yes, no, a máa fèsì eléyìí ni ó máa rí tọrọ fúnra rẹ̀, kò fi ara ẹ̀ sílẹ̀. Wọ́n lè gbé sínú yìnyín kó gbé síbẹ̀ náà. Ṣebí spirit ẹ̀ rìn káàkiri? Ṣebí spirit àwọn èèyàn tó tún kú máa ń kú sínú, wọ́n máa ń kó sínú àwọn èèyàn tó dẹ̀ máa ń ṣiṣẹ́, tó máa ń ṣiṣẹ́ tó bá yẹ kó ṣe. So nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Bọ́ títí bàbá Mohbad kọ́ lọ sí mẹ̀dọ̀, kọ́ lọ sí mẹ̀dọ̀, kọ́ lọ jókòó. Tó ti yé yín sìn yìí, kọ́ má fi pa àwọn ti di celebrity. Wọn celebrity kankan. Mo gbọ́ nǹkan tó sọ pé Yomi sọ pé kí wọ́n pe lọ́ọ̀yà, kọ́ pe ọ̀gá ọlọ́pàá. Wọ́n náà sọ pé ọ̀gá ọlọ́pàá ló yẹ kó wá bá wọn. For what? Ṣé bí èèyàn dégbò, ṣé bí èèyàn tí egbò gún, tí ìṣògùn lẹ́sẹ̀ ló ń wá dókítà káàkiri? Ṣé dókítà ló ń wá láìsàn kiri ni? Ẹ́ ṣé bẹ́ẹ̀ yẹn ló máa wá láìsàn kiri? Ṣé ńgbà tí Timothy kú, ṣé ẹ̀gbọ́n Timothy, Oríyọmí ló ń wá ẹ̀gbọ́n Timothy kiri, àbí ẹ̀gbọ́n Timothy ló ń wá Oríyọmí wá láti odidi ibi tó gbé wá sí Ìbàdàn, tó ń lọ tó ń bọ̀ bí ilẹ̀kẹ̀dí? So ó yẹ kó pe bàbá Mohbad fúnra ra wọn, kó mọ nǹkan tó máa sọ jáde lẹ́nu. Ẹ bí àṣà Wàsíù, ẹgbẹ́ àṣà kíná ti ń pè Pàṣọ, ó ní tí owó báyìí tí di ọwọ́ tálíkà, ó ní ẹ̀ní mọ̀ wá ẹ̀.
Ó nígbà tí tálí tó bá yapa, tí burújì yapa, ìwà máa wá yọ. Nísìn ìwà oníwà ló ń wù. So ìwà wọn ti ń jáde ńsìn. Ipa wọn gan wọ́n ní aroma ìgbéraga lára. Kí ló ń ṣe wọ́n? Tó bá rẹ́ni tó máa bá wọn sọ̀rọ̀, ká bá wọn sòótọ́ ọ̀rọ̀. Àwa tá a fi gbogbo nǹkan sílẹ̀ tá à ń ṣe nǹkan, àwọn ò gan. Téèyàn kò tiẹ̀ ní owó, àwọn kan tí tẹ̀sẹ̀ lówó tó máa dá fún iye owó lọ́ọ̀yà, owó wọn náà fi ń ra data tó fi ń gbọ́ gbogbo ẹ̀ tó fi ń sọ̀rọ̀ jáde. Ìtọ́ ẹnu wọn ni wọ́n ń waste. Tó bá tọ́jú ìtọ́ yẹn sí ara wọn, ó máa ní ó ní nǹkan tó máa ṣe lára wọn náà. Sòkàn jọ torí Ọlọ́run, èmi ò ní pé kán má jáde, omi ní kán má gẹ̀ fìlà, àwọn náà mọ fìlà tó ń gẹ̀ kiri. Lẹ́yìn tó ń sọ pé wọ́n ní kó má bọ̀ sùtánà sílẹ̀, wọ́n lè wọ sùtánà, wọ́n lè má wọ sùtánà. Nǹkan táwọn èèyàn sọ pé wọ́n wọ sùtánà lọ sí kóòtù, nǹkan tó bá wù wọ́n ni kán wọ̀, àwọn náà mọ̀, but kán rọra ṣe, kọ́ dẹ̀ bá Yọ̀mí kán bá dòwò pọ̀, kọ́ dẹ̀ bá Yọ̀mí dòwò pọ̀. Yọ̀mí kò ready láti bá wọn dòwò pọ̀, torí tí Yẹ̀mí bá bá wọn dòwò pọ̀, àní ríbi tá à ń lọ. Sentiment náà máa máa lò. So gbogbo nǹkan kan fi lọ́yọ̀ Òdùmọ̀sù sílẹ̀ tó sọ̀rọ̀ ìdígbàkejì Elédùmarè, kó wò bóyá òun ò ní tẹ́ àbáwọn máa tẹ́, torí gbogbo nǹkan tó ń ṣe yọ, Ọlọ́run ò fẹ́. Ọlọ́run ò fẹ́. Àwọn tó máa ń rú àyẹn, àwọn tó máa ń wúrú àyẹn, wọn rò pé àwọn bí ọmọ, torí wọ́n wà selfish. Nǹkan tó ń fẹ́ ó kéré táwọn kan rí owó kan lọ gbé fún àwọn obìnrin ju kí wọ́n tẹ̀ rówó yẹn kankan kan fi tọ́jú àwọn ọmọ wọn. Àwọn yẹn, iṣẹ́ ayé ni wọ́n bá dúró, wọn bá iṣẹ́ Ọlọ́run dúró, wọn ò dẹ̀ lẹ́mìí Ọlọ́run lọ́dọ̀. Àwọn yẹn máa fi pa àwọn igbákejì Elédùmarè, àwọn ti di lọ́ọ̀yà. Ṣé kò sí lọ́ọ̀yà tó jù wọ́n lọ ní London, ní UK, tó tẹ̀jọ́ ọmọ kékeré? So ẹ jẹ́ àgbà yẹn tì, ẹ jẹ́ ká fèsì ibi tá à ń lọ. Ẹ fi wọ́n lẹ̀, wọ́n bá wọn kọ́ lọ kọ lẹ́tà sí Governor Sanwó-Olú, àbí kọ́ lọ kọ lẹ́tà sí Bàbá Jagaban pé kọ́ má bàa ìyẹn ò dá iṣẹ́ Ọlọ́run tọ́lọ́run máa ṣe, ìyẹn ò dá dúró.
Ẹ ṣeun ma.
Àwọn dẹ̀ máa rí pamagba justice, ojú máa tì wọ́n.
Amen. Àmín.
Tó bó ṣe wà nìyẹn, jẹ́ fi platform lẹ́fẹ̀ẹ́.
Àmín.
Ẹ ṣeun màmá mi wá.
Ẹ ṣeun gan-an. Tó ẹ ń bọ̀rọ̀ kan bọ́lẹ̀ kan àyè.
Ẹ Alhaji, ọ̀rọ̀ ẹ corona tí mo bá bọ́lẹ̀ kan náà ni pé mo ní pé gbogbo àtà tá máa lọ corona, Alhaji, àkànrí result gidi mú jáde. Bí kan sọ wípé ẹ àdúrà wà court, kò sọ̀rọ̀, ẹ ilé wà court, kò sọ̀rọ̀.
Àbí wọn wá.
Àbí wọn àwa rárá, ààrẹ nígbọ̀n kankan máa Alhaji. But tá a bá wo coroner inquest sí and redevelopment, Alhaji, ẹ wo inquest sí Naira Marley, wọ́n invite ẹ̀, ó sọ̀rọ̀. Ẹ wo inquest sí and redevelopment, ó ti fi gbogbo ara show 100% wípé Barrister Odumosu ò ṣe iṣẹ́ kankan. Alhaji, wọ́n ṣe iṣẹ́ kankan. Ṣé tó tẹ̀ jókòó sí UK tó ń rán ẹ̀kọ́ ló máa ṣe Nàìjíríà, báwo ni ṣe àṣẹ jẹ́?
Hello sir o.
Ẹ ló, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kú ètò.
Ẹ bá wa sọ̀rọ̀ sókè, bóyá kẹ́ gbẹ́nu sí fóònù yẹn dáadáa.
Hello sir, ẹ kú ètò sir o.
Àgbọ̀ oyin ò jáde.
Ah, ok, hold on. Ṣé ń gbọ́ mi báyìí sir?
Ẹ̀hẹ́n, ó ti ń jáde síta báyìí.
Ẹ kú ètò.
Àwa nìyẹn sà.
Tó kò ní bàjẹ́ o.
Àmín.
Àmín o.
Àwọn Yorùbá ló máa ń bọ̀ tó máa ń sọ pé iṣu atẹnumọ́rán kì í jóná. Nípa àwíyànnu wa, nípa ìdákẹ́ wa, mo mọ̀ pa àkùkù débẹ̀. Irọ́ ni wọ́n pa, èké ni wọ́n ṣe, àá débẹ̀.
Àmín.
Nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kọ́ mọ̀ ṣe rí eléyìí tí wọ́n ló lọ sí kí wọ́n ti ń pè tó tún fẹ́ lọ dá gbá dúró dáwò dúró, ìyẹn lọ́ọ̀yà ẹbí ẹ̀ kọ́, because àwọn Yorùbá máa ń bọ̀, wọ́n máa ń pòwe, wọ́n ní nǹkan tí alájá bá pe ajá ẹ̀,
Wọ́n bá pè é.
òun ni wọ́n máa ń bá pè é. Wọ́n dẹ̀ máa ń sọ wípé bó ṣe wà yẹn ń sìn, wọ́n ti rí wọn tán ni. And wọ́n ní tó gírí ò bá lanu, kò lè wọbẹ̀.
aláǹgbá ò lè wọbẹ̀.
Tàbá ti ráwọn case tó ti ń ṣe látilẹ̀ látilẹ̀, á rí wípé àwọn òbí, àwọn ẹbí ló kọ́kọ́ ń fún ọ̀já ni wọ́n kọ́kọ́ ń dìde lọ́tùn lọ́sì. At the end of the day, bọ́dẹ̀ ṣe ń dìde yẹn làwọn aráàlú náà ń dìde tẹ̀lé wọn. Nísìnyí bó ṣe wà yẹn ń sìn, pẹ̀lú ọwọ́ tí bàbá ti gbé, òun ló fa gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Mo dẹ̀ sọ ọkọ lánàá, àwọn jẹjẹrẹ tó wà tó yípo bàbá, àwọn náà ti rí bàbá tán ni, because wọ́n ti mọ̀ pé kò síbi tí bàbá fẹ́ fi sí. Nǹkan tó dẹ̀ fà á tí Wùnmí náà fi ń ṣe gbogbo eléyìí tó ń ṣe nìyẹn, because wọ́n ti rí wọn tán. Now, ẹ jẹ́ ká flashback sí ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀. Tí ìbá ṣe wípé wọ́n rí bàbá tán ni, Irú alẹ́ ọjọ́ yẹn, at least eyín àwọn àtìyá àti bàbá tó yẹ kó wà lára àwọn tí wọ́n bá nínú ilé yẹn lọ́jọ́ yẹn, at least by now kò yẹ kó tì rí yọ, kò yẹ kó tì rí àwọn eyín yẹn yọ. Ṣùgbọ́n gbà tó jẹ́ wípé Ọlọ́run máa fi má dàdánwò sí wa lágbádá.
Àmì o.
Wọ́n ti rí wọn tán, wọ́n dẹ̀ fún wọn ní táńṣó, wọ́n ní kọ́ lọ sí, wọ́n dẹ̀ gbà bẹ́ẹ̀, wọ́n dẹ̀ wọ́n láwọn gbà fọlọ́run. Tó jẹ́ wípé gbogbo ìgbésí ayé, even gbogbo street yẹn gan, ó yẹ kó mú wọn tì ní gbogbo estate yẹn lọ́jọ́ yẹn, ó yẹ kó mú wọn tì. Nígbà táriwo bá sọ, táriwo ta, at the end of, ẹ wo bí ìyàwó Timothy ṣe ṣe, ẹ wo bí ìyá Timothy, ìró ló máa dúró tí ò ní dáyà, tí ò ní wọṣọ, ìyá tó bí Timothy, because òun ni breadwinner ilé. Ọmọ ìlú mi ni Timothy. Tẹ bá ríbi tí bọ́ọ̀ yẹn tó lọ kọ́ ilé sí fáwọn òbí ẹ̀, ọ̀nà inú gbó lọ́nà ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn ni. Ẹni tó wá jẹ́ wípé òun ló ń fún wọn ní jíjẹ, tó ń fún yín ní jíjẹ, tó ń fún yín ní mímu, òun nìkan ló lú ọmọ nínú òfin nínú ọ̀la.